Olúwa ní gbogbo ọwọ́ wa dà lókè.
Tìrẹ Jésù Olúwa.
Ẹ̀jẹ̀ lọ́wọ́ sọ́ba àwọn ọba.
Gbogbo
Ọba tó dá gbogbo ènìyàn lálẹ́.
Tìrẹ Jésù Olúwa.
Àbíamọ.
Ní gbogbo agbára.
Olórúkọ ńlá jíjẹ́ mi ni.
Tìrẹ Jésù Olúwa.
Àtọ́bàjáyé mi.
Ní gbogbo agbára.
Òun lọ́kọ́kọ́ bàbá láìní bàbá.
Tìrẹ Jésù Olúwa.
Òun olùgbèjà ọmọ orúkọ.
Ní gbogbo agbára.
Aláàánú mà ní.
Tìrẹ Jésù Olúwa.
Tìrẹ, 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 tìrẹ.
Ní gbogbo agbára.
Tìrẹ Jésù Olúwa ní gbogbo
Tìrẹ Jésù Olúwa.
Tìrẹ o.
Ní gbogbo
Tìrẹ Olúwa o.
Tìrẹ Jésù Olúwa.
Àtọ́bàjáyé bàbá mi o.
Gbogbo agbára.
Àtọ́bàjáyé ọba àwọn ọba.
Tìrẹ Jésù Olúwa.
Olùtùnú òde ọ̀run o.
Ní gbogbo agbára.
Apá tó sólé ayé lónìí.
Tìrẹ Jésù Olúwa.
Àwọn abiyamọ ni.
Ní gbogbo agbára.
Òun lọ́lọ́gbọ́n jùlọ.
Tìrẹ Jésù Olúwa.
Jùlọ o.
Ní gbogbo agbára.
Bàbá mi láláṣẹ jùlọ.
Tìrẹ Jésù Olúwa.
Tìrẹ ní ṣe.
Ní gbogbo agbára.
Tìrẹ
Olúwa. Tìrẹ Jésù Olúwa. Ní gbogbo agbára.
Ṣé ẹni tí wọ́n ti ń kọrin yẹn, ó máa ń ní dramatizer kan àbí kílẹ̀ ń pè ń gbé ìbò, ó máa ń ní àwọn action kan. Kí ni nǹkan yẹn? Tí rẹ ẹ Jésù Olúwa ẹ ní gbogbo ẹ agbára. Tí rẹ Jésù Olúwa, àwọn àsopọ̀ ní. Ẹ̀kọ́ nígbà mẹ́ta kí n gbọ́. Tí rẹ
Jésù Olúwa ní gbogbo agbára.
Tìrẹ Jésù Olúwa ní gbogbo agbára.
Tìrẹ
Tìrẹ Jésù Olúwa ní gbogbo agbára.
Tìrẹ
Tìrẹ Jésù Olúwa ní gbogbo agbára. Tìrẹ Jésù Olúwa ní gbogbo agbára.
Lẹ́ẹ̀kan sí.
Tìrẹ Jésù Olúwa ní gbogbo agbára.
Mo fẹ́ kọ́ ẹni orin kan lálẹ́ yìí.
I want to teach you a song, and I want you to sing the song very well.
Mo dẹ̀ fẹ́ kẹ́ kọ́ dáadáa. Ẹni kí lórí ọ̀hún?
What is the song?
Ọ̀tá ń lérí Olúwa, ọ̀tá ń lérí.
The enemy is boasting,
Èmi dákẹ́. Mo fọkàn mi dúpẹ́.
But I kept silent and I was thanking the Lord with my heart
Torí mo mọ̀ pé mo lọ́lọ́run tó le.
because I know I have a strong and mighty God.
Kò ní dákẹ́ ah, yóò já o.
He will not be silent. He's going to fight on my behalf.
Mo fẹ́ kọ́ nígbà mẹ́rin kó lè yé yín. If you late to pick it in time, I will discipline all of you. Because you are a choir and I'm a choir too. Àbígbẹ̀mí kọ́ ni yín. Wọn ò lè dáhùn tó kù ò lè dáhùn. Ọ̀tá ń lérí Olúwa, ọ̀tá ń lérí. Ah, èmi dákẹ́, mo fọkàn mi dúpẹ́. Torí mo mọ̀ pé mo lọ́lọ́run tó lè. Kò ní dákẹ́, àbá, yóò já ọ. Ó kù gbà méjì. Ọ̀tá ń lérí Olúwa, ọ̀tá mi ń lérí.
Lérí èmi dákẹ́, mo ń fọkàn mi dúpẹ́.
Kí ló dé?
Torí mo mọ̀ pé mo lọ́lọ́run tó lè. Kò ní dákẹ́, yóò jà.
Èmi ló ní dákẹ́.
Ọwọ́ wa méjì méjì.
Ọlọ́run ò ní dákẹ́.
Ò ní ṣọ̀fọ̀ ọmọ lórúkọ Jésù.
Èmi ló ní dákẹ́, Ọlọ́run mi ò ní dákẹ́. Tèmi ni láti pẹnu mọ́, ẹlẹ́dàá mi yóò sọ̀rọ̀ o. Ẹ jẹ́ kí gbógun gbógun Tì mí. Olúwa ti ń bẹ, bẹ̀mí rẹ ti wà kàsọ ní máa fogun ṣe. Torí mo mọ̀ pé mo lọ
Ọlọ́run tó lè.
Kò ní dákẹ́, yóò jà ọ́.
Ẹ̀ṣà. Hey!
Ọ̀tá lérí Olúwa, ọ̀tá lérí.
Èmi dákẹ́, mo ń fọkàn mi dúpẹ́.
Torí mo mọ̀ pé mo lọ́lọ́run tó lè.
Kò ní dákẹ́, yóò jà o.
Hallelujah. Ṣé ẹ ti mọ̀ báyìí? Ó wá ṣe sóòsì o. Ó ṣe sóòsì o. Kí ló ṣe wá ṣe? Ebe ẹ̀ sàkọrin kẹ́tọ́ di pásítọ̀. Ẹ́?
Ọ̀tá lérí Olúwa, ọ̀tá lérí.
Ọ̀tá ń lérí.
Èmi dákẹ́, mo fọkàn mi dúpẹ́. Torí mo mọ̀
pé mo lọ́lọ́run tó lè.
Kò ní dákẹ́,
yóò jà o.
Hallelujah.
Amen.
Ẹ̀rù ń bà kò lè sọ pé yóò jà o.
Ọwọ́ rẹ ò ní rọ lórúkọ Jésù.
Àjẹ́ lérí Olúwa, òṣó máa lérí, abanijẹ́ lérí. Wọ́n sọ pé wọ́n ṣe kìsà. Mi ò dá wọn dúró kó ṣe gbogbo ohun tí wọ́n bá lè ṣe sí mi. Pẹ̀lú gbogbo agbára wọn, wọn bá Jésù mi níbẹ̀ o. Bí wọ́n bá bá Jésù pàdé, tó bá jẹ́wọ́ agbára rẹ̀ fún wọn, wọ́n á mọ̀ wípé wọn ò jẹ́ nǹkan kan. Bàbá mi yóò jà o.
Ọ̀tá lérí Olúwa, ọ̀tá lérí.
Èsì o.
Èmi dákẹ́, mo ń fọkàn mi dúpẹ́. Torí mo mọ̀ pé mo lọ́lọ́run tó lè. Kò ní dákẹ́, yóò jà o. Tempo.
Kárí.
Méjì méjì, ọwọ́ wa méjì méjì. Méjì méjì.
Kí ló wí?
Ọ̀tá ń lérí Olúwa, ọ̀tá ń lérí. Èmi dákẹ́, mo ń fọkàn mi dúpẹ́. Torí mo mọ̀ pé mo lọ́lọ́run tó lè. Kò ní dákẹ́, yóò jà o.
Bàbá mi lè dákẹ́. Tòró bẹ̀rù ayé. Ìyá lè panu mọ́. Tòró bẹ̀rù ènìyàn. Ọ̀rẹ́ lè dákẹ́. Torí ìsọkúsọ. Ìyàwó lè panu mọ́ kó mọ́ bá ríjà ènìyàn. Ṣùgbọ́n mo mọ̀ pé mo lọ́lọ́run tó lè.
Ọlọ́run tó lè.
Kò ní dákẹ́ o, yóò jà o.
Mi ò rí ọwọ́ ẹni.
Ọ̀tá lérí Olúwa, ọ̀tá lérí.
Èmi dákẹ́, mo ń fọkàn mi dúpẹ́. Torí mo mọ̀ pé mo lọ́lọ́run tó lè. Kò ní dákẹ́, yóò jà o.
Mo fẹ́ rí kwara ẹ wò mí dáadáa. Ọlọ́run yóò jà o. Bàbá mi yóò jà o. Ó mọ̀ wípé aláìlágbára lèmi. Ó mọ̀ wípé aláìlágbára ni ọ́. Yóò jà kọjá bí ó ti lè jà.
Oh yes.
Yóò sọ̀rọ̀ kọjá bí ó ti lè sọ̀rọ̀. Yóò fèsì kọjá bí ó ti lè fèsì. Anáwọ́ kọjá bí ó ti lè náwọ́. Yóò gbẹ̀san kọjá bí ó ti lè gbẹ̀san. Torí pé mo mọ̀ pé mo
Lọ́lọ́run tó lè. Kò ní dákẹ́, yóò jà o. Ọ̀tá lérí Olúwa, ọ̀tá ń lérí. Èmi dákẹ́, mo ń fọkàn mi dúpẹ́.
Dúpẹ́.
Torí mo
Lè kò ní dákẹ́, yóò jà.
Move your leg, choir. Ẹjọ́ máa lérí. Fàárà bàbá rẹ̀ ó ṣe jù bẹ́ẹ̀ lọ. Ẹjọ́ máa lérí. Sìnàkérúbù ṣe jù bẹ́ẹ̀ lọ. Àìbọ́mọ́ Ọlọ́run jà. Àìbọ́mọ́ Ọlọ́run bínú. Tòró Ọlọ́run yóò jà nígbà tí àkókò bá tó. Torí mo mọ̀ pé mo lọ lọ́rùn tó lè lọ́lẹ̀.
Kò ní dákẹ́ lọ́jọ́.
Sọ fẹ́ nìkejì ẹ.
Ọ̀tá lérí Olúwa, ọ̀tá lérí. Èmi dákẹ́, mo fọkàn mi dúpẹ́. Torí mo mọ̀ pé mo lọ́lọ́run tó lè. Kò ní dákẹ́,
Sọ fún ènìyàn mẹ́ta. Sọ fún ènìyàn mẹ́ta.
Ọ̀tá lérí Olúwa, ọ̀tá lérí. Èmi dákẹ́, mo fọkàn mi dúpẹ́.
Mo dákẹ́. Ọkàn mi dúpẹ́.
Torí mo mọ̀ pé mo lọ́lọ́run tó lè. Kò ní dákẹ́, yóò jà.
Ọ̀rẹ́ yẹn sọ fún.
Ọ̀tá lérí Olúwa, ọ̀tá lérí. Èmi dákẹ́, mo ń fọkàn mi dúpẹ́. Torí mo mọ̀ pé mo lọ́lọ́run tó lè. Kò ní dákẹ́, yóò jà o.
Ọlọ́run mi lè. Ó lè.
Àwọn ẹ̀dá.
Ọlọ́run mi lè.
Ó lè.
Come on, everybody. Ọlọ́run mi lè kókó.
Ó lè.
Alágbára ní í ṣe.
Ó lè.
Ọlọ́run mi ga.
Ó ga.
Ọlọ́run mi tóbi.
Ó tóbi.
Sọlọ́run rẹ̀ lè. Ṣé yóò jà fún ọ?
Yóò jà fún mi.
Ṣé yóò jà fún ọ?
Yóò jà fún mi.
Èmi dákẹ́.
Mo fọkàn mi dúpẹ́. Torí mo mọ̀ pé mo lọ́lọ́run tó lè. Kò ní dákẹ́, yóò jà o. Ọ̀tá lérí Olúwa, ọ̀tá lérí. Èmi dákẹ́, mo fọkàn mi dúpẹ́. Torí mo mọ̀ pé mo lọ́lọ́run tó lè. Kò ní dákẹ́, yóò jà o.
Ẹ̀yìn tó bá lè sọ̀rọ̀ ìwọ ló Ìwọ ló ìwọ ló ìwọ ló ìwọ ló
Ọ̀tá lérí Olúwa. Èmi dákẹ́, mo fọkàn mi dúpẹ́.
Sọ̀rọ̀ sọ̀rọ̀.
Torí mo mọ̀ pé mo lọ́lọ́run tó lè.
Má yájú o, má yájú o. Ọ̀tá ló kọjá yìí rẹ̀.
Ọ̀tá lérí Olúwa, ọ̀tá lérí. Èmi dákẹ́, mo ń fọkàn mi dúpẹ́. Torí mo mọ̀ pé mo lọ́lọ́run tó lè. Kò ní dákẹ́, yóò jà o.
Ọ̀tá lérí Olúwa.
Ọ̀tá lérí. Èmi dákẹ́, mo ń fọkàn mi dúpẹ́. Torí mo mọ̀ pé mo lọ́lọ́run tó lè. Kò ní dákẹ́, yóò jà. Ẹ̀yin Jésù náà lógo.
Ẹ̀yin lógo dáadáa. Ẹ tún yìn ní ògo sí i. Ẹ jẹ́ jókòó láàrin ìṣẹ́jú díẹ̀.
Let's be seated within some minutes.
Máa fi agogo sílẹ̀ ní aago 8 kù ìṣẹ́jú 10.
Ṣùgbọ́n fi ọkàn rẹ wà pẹ̀lú mi.
Pay attention.
Ẹ jọ, kí ló dé?
How?
Ẹ̀yin ọmọ Ọlọ́run tí ẹ̀ ń bẹ̀rù ọ̀tá.
Children of God, that you are afraid of your enemies.
Ẹ jọ, kí ló fà á gẹ́gẹ́? Kí ló ṣe yín?
What causes it? What is wrong with you?
Tí ẹ torí ọ̀tá di ojo.
Because of enemies, you are now afraid.
Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run o. Kí ló dé tí ẹ ń bẹ̀rù ọ̀tá?
Ministers of God, why are you afraid of your enemies?
Ẹ jọ, kí ló dé táwọn oníwàásù kan sọ pé Jésù ti ṣẹ́gun gbogbo rẹ̀, kò sí ọ̀tá mọ́?
Why is it that some preachers said that Jesus Christ has conquered all?
Kí lẹ̀ ń bẹ̀rù lára ọ̀tá?
There is no enemy? What is it that you are afraid in the life of your enemies?
Ọ̀tẹ̀ lẹ̀ ń bẹ̀rù lára ọ̀tá ni?
Is it rebels
Àbí owú kíkorò?
or bitter jealousy or hanky panky or what of despisement?
Àbí inú ni bí ni? Àbí ọ̀rọ̀ ìbàjẹ́? Mi ò mọ ohun tí mo lè wí bẹ́ẹ̀.
I don't know what to tell you to be.
Ok, oògùn lẹ́ ń bẹ̀rù lára ọ̀tá.
Is it the charms or the hands?
Ok, ẹ bẹ̀rù àjẹ́ ẹ sorry, ẹ bẹ̀rù ọ̀tá
You're not afraid of witch or the enemies?
Ẹ bẹ̀rù oògùn, ẹ bẹ̀rù ọ̀tẹ̀.
You're not afraid of rebels or charms or hands?
Ṣùgbọ́n ẹ ń bẹ̀rù rẹ̀, wọ́n ní
You're afraid because they claim that person is a witch.
àjẹ́ mọ̀ ní Tájẹ́ rẹ̀ bá lágbára, kó jáde wá báyìí kó sọ̀rọ̀ fún mi.
If it comes out, if he has power, let him or her come out.
Ìwọ gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run,
You as a child of God,
ó wá dẹni tó ń sá kiri torí àjẹ́.
and you now run helter skelter because of witchcraft.
Ṣé ẹ rí, ẹ̀yin ọmọ Ọlọ́run?
You can see, children of God,
Ẹnikẹ́ni tí a pè ní ti Kristi,
anybody that is of Christ,
tí ó bá ti ṣe aláìná ní ọ̀rọ̀ Ọlọ́run, Bíbélì,
if he doesn't regard the word of God, that is the Bible,
ayé ò tú jẹ jìnnà.
the world will deceive him for long
Wọ́n fi ṣèjẹ tayọ.
and will become their prey for a long time.
Wọ́n wá sọ di gbẹ̀ngbà.
And they will transfer him to another.
Ọ̀sẹ̀ ọ̀kárí mẹ́sàn-án onú gbẹ̀ngbà.
They will transfer him from one person to another person.
Hallelujah.
Hallelujah.
Ẹ ò ké dáadáa.
Hallelujah.
Ẹ jọ, tí n bá ti hallelujah, tó o bá ti dáhùn, ọ̀rọ̀ mi ò kàn ọ́. Tí n bá béèrè ọ̀rọ̀, tó o bá ti dáhùn, ọ̀rọ̀ mi ò kàn ọ́. Àwọn tí ọ̀rọ̀ mi kàn ní Ọlọ́run yóò mọ̀ kó kàn lálẹ́ yìí.
Please, whenever I ask questions, answer me if you are concerned.
Ọ̀tá rẹ ò ní pa.
Your enemies has no impact. It has no power.
Ní agbára.
It has no power over you.
Ó halẹ̀ lójú oorun, ó halẹ̀ lójú àlá.
It's just harassing in your dreams, in your vision, even daylight.
Ṣùgbọ́n torí pé ó mọ ọ̀rọ̀ Ọlọ́run,
But because you lack the word of God,
wọ́n fi àlákàlà dààmú rẹ̀.
that is why you are troubled with nightmare.
Babaláwo tó lọ sọ ń kó lálàkàlà,
The herbalist you have paid to, and you sold him that you have,
ìsàsí ẹ̀ ló mú ọ. Ẹ bá dùgbò kan rẹ̀ jọ ń gbé.
Nightmare. You live in the same neighborhood.
Òun náà lọ́ lọ bá.
You will go to him and he will deceive you.
Á tún tàn ọ́ jẹ. But if you have the word of God,
Tá a bá ní ọ̀rọ̀ Ọlọ́run,
you will be bold enough to stand anywhere.
A gbóyà láti dúró níbikíbi.
You can face any persecution, no matter how strong it is.
A lè dojúkọ inúnibíni.
The word of God
Ọ̀rọ̀ Ọlọ́run
is complete.
ó pé.
I can't describe.
Mi ò ti sọ, mi tiẹ̀ lè sọ bó ti péye tó.
Ó tóbi, ó wúwo.
It's so big, it's so heavy.
Àwòjí ìjì tí ò ṣe é mójú kò ń bẹ̀ ni.
It's a kind of mirror that you cannot leave.
Tó o bá mójú kò ń bẹ̀,
If you take your sight from it and you want to be successful, you want to go to higher level, excel in life, you now change your focus to the Bible.
tó o bá fẹ́ ṣoríire, tó o bá fẹ́ débi gíga, wàá tún dá ojú ẹ̀ padà síbẹ̀. Because day in, day out, you are thinking how to make it.
Nítorí pé lójoojúmọ́ là ń wò ó bá ó ṣe làlùyọ.
And you cannot make it without the word of God.
A ò sì lè làlùyọ láyé láìsí ọ̀rọ̀ Ọlọ́run.
Because without God, you can't do anything.
Nítorí pé láìsí Ọlọ́run, a ò kò lè ṣe ohunkóhun.
And He has already signed this word to be our mirror.
Ọ̀rọ̀ rẹ̀ sì ní àwòjíìjí wa.
Ṣé ẹ rí nǹkan kan ní òye yín?
One thing we don't understand.
Ẹ̀yin iṣẹ́ Ọlọ́run tí ẹ dẹ̀rù ọ̀la, mo sọ̀rí, ọ̀rọ̀ ti pa gbogbo wa pọ̀. Àwọn ìránṣẹ́ Ọlọ́run tó dẹrù aláwo, nǹkan tí òye wa ní òye wa lálẹ́ yìí, mo fẹ́ fi yé wa.
Those ministers of God that have become A prey to the herbalists lack this knowledge.
Tó dẹrú àjẹ́. Tó torí
You have been enslaved by the witchcrafts
tó torí ohun tó fẹ́ dà àbí ogun kan halẹ̀ mọ́ tó wá sáwọn ẹgbẹ́ òkùnkùn lọ.
because of what you want to become, or because you have harassment of one problem or one battle or the crisis or the other, and you are involved in occultism.
Ǹjẹ́ o mọ̀ pé májẹ̀mú ìṣẹ́gun wà?
You know there is covenant for victory.
Ǹjẹ́ ẹ mọ̀?
Do you know that?
Ọ̀rẹ́ mi wàá sọ jí lálẹ́ àbí? Ah, sorry. Ǹjẹ́ ẹ mọ̀ pé májẹ̀mú ìṣẹ́gun wà?
Do you know we have covenant for victory?
Ìlérí ìṣẹ́gun wà.
There is promise for victory.
Ẹ jọ sà, bí a bá ń sọ̀rọ̀ májẹ̀mú,
When we talk about covenant,
ìlérí ní ó kọ́kọ́ ṣiṣẹ́.
It is promise that will first be fulfilled.
Orí ìlérí láti kújú òṣùwọ̀n
And on that promise, we'll measure up to standard.
kí a tó lè dẹnu kọ májẹ̀mú.
Then we'll now touch the covenant.
Ṣùgbọ́n ẹlòmíràn ní Olúwa ṣe ìlérí fún mi.
Some people will say, "The Lord has promised me and He made covenant with me."
Ó ti bá mi dá májẹ̀mú. Ṣé o ti kújú òṣùwọ̀n lórí ìlérí náà?
Are you up to the standard of the promise?
Ẹ jọ, ìyẹn kọ́ la fẹ́ sọ lálẹ́ yìí.
That's apart.
Ṣùgbọ́n ọ̀rọ̀ ìṣẹ́gun ọ̀tá,
But the word of the victory over enemies is with promise
ó gbé ìlérí lọ́wọ́, ó gbé májẹ̀mú lórí.
And is with covenant. Crowned with covenant.
Ẹni bá ti mọ̀ ọ́, kò sí ogun tí ó borí ẹ̀.
And whosoever know it, there is no problem that will prevail over such a person.
Ẹ já lọ sínú ọ̀rọ̀ Ọlọ́run.
Let's go into the word of God.
Mo fẹ́ fi wa nù tó bá ti mọ̀ lálẹ́ yìí. Tó bá tún bẹ̀rù mọ́, fẹ́ para rẹ.
As you know it tonight, you must never be afraid again so that you don't kill yourself.
Ìwé Lúùkù orí 1,
The book of Luke,
ẹsẹ̀ 70 gangan.
Chapter 7, Verse 70.
70.
Bí ó ti wí lé ẹnu àwọn wòlíì rẹ̀ mímọ́.
Mo fi Ọlọ́run bẹ gbogbo ẹgbẹ́ o.
I'm appealing to everyone.
Bí ó ti wí lẹ́nu àwọn wòlíì rẹ̀ mímọ́.
As he has pronounced from his holy prophets,
Tí wọ́n ti ń bẹ nígbà tí ayé ti ṣẹ̀.
Ẹgbẹ́ o, tí wọ́n ti ń bẹ.
Which have been
Ẹjọ́, nígbà wo sà? Nígbà wo sà?
since the beginning of the world.
Ìwọ tó dá mi lóhùn yẹn, ayé ò ní pa ọ́ lẹ́nu mọ́.
Amen.
Gbàdúrà ẹ, ọ̀ dá mi lóhùn. Gbàtí mo béèrè, ọ̀ dáhùn. Bámi tukọ̀ bóyá wọ́n gbọ́.
Bí ó ti wí lé ẹnu àwọn wòlíì rẹ̀ mímọ́.
Yes.
Tí wọ́n ti ń bẹ nígbà tí ayé ti ṣẹ̀.
Tí wọ́n ti ń bẹ nígbà wo?
Which have been since the beginning of the world.
Àwọn àdìpọ̀ òní kúkú òjijì o.
Amen.
Ó lè ní ọ, ó lè. Ìgbà tí mo tún béèrè ọ̀rọ̀, ò dáhùn. Mo tún ṣàdúrà, ò sàmí. Ah. Kwani ọmọ jàre. Ẹ àwọn tí ń dá mi lóhùn mo bá sọ̀rọ̀. Yes.
Pé a ó gbà wá là lọ́wọ́ àwọn ọ̀tá wa.
Pé That is the word of promise.
That we shall be saved from our enemies.
Ó túmọ̀ sí pé Ọlọ́run mọ̀ wípé mo ọ̀tá ń bẹ.
Ọ̀rọ̀ ìlérí ni. God is aware that enemy exists.
Kí ló ṣe mọ̀ pé ọ̀tá ń bẹ?
How?
Òun náà ló dá èṣù.
He created Satan
Ó dẹ̀ ti lé èṣù sílẹ̀.
and he has drawn Satan to the world.
Ó dẹ̀ ti mọ̀ pé kò sí nǹkan méjì tó ń lọ ṣe níbi tó ń le jù sí.
And he knew that he's not going to do any other thing in the world
Ju pé kó di ọ̀tá àwọn tí ó bá fẹ́ràn òun Ọlọ́run.
that is going to become the enemies of those who love God.
Ó tán.
That is all.
Ó ti wá yé.
And he now understood.
Ṣùgbọ́n kó wọ́n bá bẹ̀rù èṣù.
But so that you will not be afraid of Satan,
Ó ètè mú ìlérí wá sí ìrántí.
he has bring the promise to remembrance.
Ẹ gbọ́ bí tó ti bẹ̀rẹ̀ Kìí ṣe inú májàmú tuntun ní ọ̀rọ̀ yìí ti bẹ̀rẹ̀ o. Ó ní bí ó ti wí lẹ́nu àwọn wòlíì rẹ̀ mímọ́.
Ó ti wà látìgbà tí ayé ti ṣẹ̀.
Ẹ o bámi túkà, bámi túkà.
Bí ó ti wí lé ẹnu àwọn wòlíì rẹ̀ mímọ́.
Ẹ jọ, ẹ ọ̀dà láyé ẹ̀, kì í ṣe ọ̀rọ̀ májàmú ti kọ́ nìyẹn. Kò sọ pé nínú àwọn àpọ́stélì o.
It's not by the word of the apostles.
Yes. My God.
Tí wọ́n ti ń bẹ nígbà tí ayé ti ṣẹ̀.
Ẹ gbọ́, tí wọ́n ti ń bẹ nígbà tí ayé ti ṣẹ̀.
Which have been since the beginning of the world.
Yes.
Pé a ó gbà wá là lọ́wọ́ àwọn ọ̀tá wa.
Bẹ́ẹ̀ Dìde dúró wúyà kó ní a ó gbà mí là lọ́wọ́ àwọn ọ̀tá mi.
A ó gbà mí là lọ́wọ́ àwọn ọ̀tá mi.
Ṣé wọ́n tó lè sọ̀rọ̀ ń gbà mẹ́ta yìí? Ó yá, ó yá, sọ́kì ń bọ̀.
A ó gbà mí là lọ́wọ́ àwọn ọ̀tá mi. A ó gbà mí là lọ́wọ́ àwọn ọ̀tá mi. A ó gbà mí là lọ́wọ́ àwọn ọ̀tá mi.
Tó bá jẹ́ pé ó gbà ọ́ là lóòótọ́, kí hallelujah méje tó ní agbára sí.
Hallelujah. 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 Hallelujah.
Ayé Olúwa lógo.
Ògo.
Ẹ jókòó, kò tí ì parí o. Kì í parí o.
That is not all.
Ọ̀rọ̀ ìlérí nìyẹn o.
That is the word of promise that I shall be saved.
Pé a ó gbà mí là. Ó jẹ́ kó yé èmi àtiwọ́ pé
He made us to understand
ìgbàlà tí Jésù ọmọ Ọlọ́run wáyé fún.
that the salvation that Jesus Christ came onto the world for,
Ìgbàlà tí Jésù ọmọ Ọlọ́run wáyé fún.
the salvation came to the world because of Jesus Christ.
Kì í ṣe ìgbàlà ọkàn nìkan.
It's not the salvation of the heart alone.
Ìgbàlà kúrò nínú àìsàn.
of the soul, The deliverance from sickness, salvation from bondage,
Ìgbàlà kúrò nínú ìdè. Ìgbàlà kúrò nínú ẹbọkẹ́bọ.
from all idols, sacrifices, curses.
Ìgbàlà kúrò nínú èpè. Ìgbàlà ọ̀ràǹdà.
Salvation is for all round. Gbogbo nìṣe ni.
Àti lọ́wọ́ gbogbo àwọn tí ó kórìíra wa.
Ṣé gbọ́ o? Àti lọ́wọ́ àwọn olópè o.
Àwọn tó kórìíra wa.
And The hands of those who hate us.
Underline it in your Bible. You may not understand what I'm saying before, but now you understand it.
Ó lè má yé yín tẹ́lẹ̀ ṣùgbọ́n ó ti yé yín báyìí.
Underline it.
Ẹ fàlà sí.
Àti lọ́wọ́ gbogbo so, àwọn tó kórìíra wa.
From the hands of all that hate us.
Ẹ jọ, kí ló ṣáájú ọ̀tá? Ìkórìíra ni.
Ìkórìíra ni. It is hatred that the enemy will first of all show.
Ọlọ́run tó bá mú kí n mọ́ kó sọ́ra rẹ̀. Kí ló bẹ̀rẹ̀ ń ọ̀tá?
We want you to be careful.
Ọ̀rẹ́ mi.
You have started enmity between you and that person.
Sorry, láti òní lọ, tí o bá rìn ibi tí n bá ti rìn, n bá ti ń bọ̀ báyìí kó mọ gbà bí lọ, ọ̀tá bẹ̀rẹ̀.
The enemy will start when you are being warned of certain things.
Ọlọ́run ní òun kọ́kọ́ gbà ọ́ lọ́wọ́ àwọn tó kórìíra rẹ̀.
The Lord said He will deliver you from those who hate you.
Láti ṣe àánú tí ó ti lérí fún àwọn bàbá wa.
Ẹgbọ́n mi tí ìlérí ti bẹ̀rẹ̀, ẹgbọ́n láti ṣe àánú tí ó ti lérí fún àwọn tani.
Where it started from. To perform the mercy promised to our fathers.
Àwọn bàbá wa.
Bàbá wa wo ló ṣe fún? Yes.
Who are the fathers?
Yes.
Àti láti rántí májẹ̀mú rẹ̀ mímọ́.
Ṣẹ́rí ìlérí ló kọ́ sọ.
It was the promise that he first said
Ó wá gbélé, ó de pa.
And he promised that he will remember his holy covenant.
Àti láti rántí májẹ̀mú rẹ̀ mímọ́. Ó de pa.
That was the crown of it.
Ara tí ó ti bú fún Abrahamu bàbá wa.
Májẹ̀mú ló mú ìbúra wá o.
It was the covenant that leads to the oath.
Ẹlẹ́màá mi dábọ̀ jẹ̀mú. Ìbúra wo ló ṣe fún?
He made covenant with me.
Ìbúra wo ló ṣe fún ọ?
What was the oath he made along with it?
Ara tí ó ti bú fún Abraham bàbá wa.
The oath which he has sought to our father Abraham,
Láti rántí májẹ̀mú rẹ̀ mímọ́.
that will remember his holy covenant.
Ara tí ó ti bú fún Abraham bàbá wa.
The oath he has sworn with Abraham, our father.
Kí ni kí ni ìbúra ọ̀hún? Yes.
And what was the oath?
Pé òun ó fi fún wa láti gbà wá lọ́wọ́ àwọn ọ̀tá wa.
Sọ pé yóò fi fún mi láti gbà mí lọ́wọ́ àwọn ọ̀tá mi.
That he will grant it unto me that will be deliver me out of the hands of all my
Ó fi fún mi láti gbà mí lọ́wọ́ àwọn ọ̀tá
God.
enemies.
Ó dẹ̀ lè sọ̀rọ̀ dáadáa.
That will grant it unto me to deliver me from all my enemies.
Ó dáa. Mo fẹ́ kó wà lórí ìdúró kó sọ pé Ọlọ́run yóò fi fún mi láti gbà mí lọ́wọ́ àwọn ọ̀tá mi.
The Lord will grant it unto me to deliver
Ọlọ́run ti fi fún mi láti
Wí ní ìgbà mẹ́ta dáadáa.
me from all my enemies.
Ọlọ́run ti fi fún mi láti gbà mí lọ́wọ́ àwọn ọ̀tá mi.
The Lord will grant it unto me to deliver me from all my enemies. The Lord will grant it unto me to deliver me from all my enemies.
Dóbi ó ti dúró. Dóbi ó ti dúró. Torí kíni?
Kí àwa kí ó lè máa sìn ín láì fòyà.
Àti
Ní mímọ́ ìwà àti lé òdodo níwájú rẹ̀ ní ọjọ́ ayé wa gbogbo.
àti ní òdodo níwájú.
That we might serve him without fear, in holiness, in righteousness throughout our lifetime.
Ó ti mọ̀ pé tí ọ̀tá bá wà,
He knew that when the enemy exists, we will not serve him wholeheartedly.
àní lè fi gbogbo ọkàn sìn. Àní lè fi gbogbo ẹ̀mí gbàdúrà.
We will not wholeheartedly pray towards him.
Àní lè fi gbogbo ọkàn wá Ọlọ́run.
We will not seek after God with all our hearts.
Àní lè fi gbogbo ẹ̀mí kọrin ìyìn.
We will not sing the songs of praises to him with all our heart and elevate him.
Àní lè fi gbogbo inú wa gbé Olúwa ga. A kàn mọ́ fẹ́ nu wípé gbogbo ohun tó ń bẹ nínú mi gbé Olúwa.
Exalt him. We will just be saying it merely,
Kílẹ̀ pé kílẹ̀ kílẹ̀
and you'll be afraid.
Ẹ mú dàrá jẹ́ mi láìkẹ́ mi láìkẹ́. Gbogbo ọkàn mi àti àyà mi gbé Olúwa ga. Pọ̀ kílẹ̀ pé kílẹ̀ yẹn. Ọlọ́run ti mọ̀ pé ó wà
God knew that enemy exists
kó bá lè máa sìn láì fòyà.
so that you will serve him without fear.
Ìdí kan pàtàkì
The most important reason
tí Ọlọ́run fi Ṣe ìlérí àti májẹ̀mú ìṣẹ́gun ọ̀tá.
That the Lord has made the promise over the enemies to give us victory is that you serve Him without fear.
Òun rèé o. Kò lè máa sìn láì fún. Ṣùgbọ́n lónìí, ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ ò sin Ọlọ́run, ẹ ò sin Ọlọ́run mọ́.
But today, children of God, we are not serving God again.
Torí ẹ sìn pẹ̀lú ẹ̀rù.
We are serving Him in fear.
Ẹ sìn pẹ̀lú ìjayà.
We are full of phobia.
Bẹ́ẹ̀ bá gorí òkè lọ nígbà ìgbà, orúkọ ènìyàn lẹ́mú lọ bẹ̀.
When you go to the mountains 100 times, you will take people's name to the mountains.
Ẹni bá wádìí bó ṣe fẹ́ràn gbogbo ìṣọ́ òru chọ́ọ̀chì tó.
Whosoever inquire how you love all the night vigils is because of that woman and that.
Torí ìyá Gbẹ̀ngà àti bàbá Daniel ni. Ó túmọ̀ sí pé Ọlọ́run kọ́ ló bẹ̀rù tó fi ń sá káàkiri ìṣọ́ òru.
It means it is not God that you are afraid of that makes you to move from one night vigil to another.
Ìyá Adélé àti bàbá Gbẹ̀ngà ló bẹ̀rù débẹ̀.
But you are afraid of those women.
Àwọn tó dẹ̀ ń bẹ̀rù yìí,
And these people you are afraid of,
wọn ò mọ̀ pé òun lépa wọn.
they don't know you are after them.
Wọn ò mọ̀ pé òun bẹ̀rù wọn.
That you are afraid of them.
Kí ló fà tó fi ń bẹ̀rù wọn?
How?
Ó ti kọ̀ láti bẹ̀rù Ọlọ́run.
You have lacked the fear of God.
Ó ti kọ̀ láti bẹ̀rù Ọlọ́run.
You lack the fear of God.
Òun náà wà halẹ̀.
And that is why they harass you.
Ẹ sọ fún pé àánú rẹ̀ ń ṣe mí.
Tell her that I pity her.
Tí n bá Tí n bá jáde sí.
If I should just strike once, What did you say?
Kí lẹ ló wí?
Ọmọ ní tó ń bá mú yín.
Apá abo ló ti sọ̀rọ̀?
Ah, kódà wọ́n sọ tọ́nà mẹ́ta.
Apá abo Ah, apá abo máa wá gbà.
Wọ́n ní táwọn bá gbá yín mú.
Ọ̀nà mẹ́rin ní ń bẹ láyé.
Hey.
Ó ti dọ̀nà mẹ́ta, apá abo ni. Ah ah, ara àwọn tọ́nà ṣé bó ṣe díjú kókókó. Ọ wá dá èrò sínú ayé ara rẹ.
They will create fear in your life, which God has not created.
Èyí tí Ọlọ́run ò dá síbẹ̀. The matter of your enemies is not up to what you are doing with it.
Ọ̀tá rẹ̀ ò tó bó o ṣe fojú mú, bó o ṣe fọwọ́ mú.
Ọ̀tá ni o, ọ̀tá ni o.
And you are afraid, shouting, "My enemies, my enemies."
Kí ló fẹ́ fi ṣe ọ?
What? How is it going to harm you?
Ok Ó yẹ kó bẹ̀rù.
Fear the one you ought to fear.
Ó yẹ kó bẹ̀rù torí òun lọ́lọ́run.
Because you don't have God, you will fear him or her.
Ẹ kí hallelujah kí n gbọ́.
Hallelujah.
Kárí ayé òde ní bàjẹ́ láíláí.
Àmín Jésù Kristi.
Àmín.
Ṣé wọ́n ló ká hallelujah ni?
Yes, sir.
Mi láìkì wọ́tọ̀ hallelujah kí mo dẹ̀ dúró ètò àsàmì ẹ̀ náà, kí ló dé? Ọ̀tá ń lérí Olúwa.
The enemy is boasting.
Ọ̀tá mi ń lérí.
My enemy is boasting.
Èmi dákẹ́.
I kept silence.
Kí ni wàhálà tèmi? Mo ń fọkàn mi dúpẹ́ pé wọ́n tiẹ̀ gbógun tì mí.
I'm thanking the Lord that I'm
Yóò fi mọ̀ pé Ọlọ́run mi ṣe kí ni?
Ó lágbára.
Torí mo mọ̀ pé mo lọ́lọ́run tó le.
I have a mighty and powerful God.
Èmi ló dákẹ́, bàbá yẹn ò ní dákẹ́.
Yóò jà.
My God will fight.
Psalm 27.
Yes.
Olúwa ni ìmọ́lẹ̀ mi àti ìgbàlà mi.
Ta ni èmi yóò bẹ̀rù?
Olúwa ni agbára ẹ̀mí mi, àyà ta ni
Àyà ta ni yóò fò mí?
Nígbà tí àwọn ènìyàn búburú, àní àwọn ọ̀tá mi àti àwọn bínúkú mi súnmọ́ jẹ ẹran ara mi.
Ẹ́! Wọ́n fẹ́ kí ni ẹjọ́ kí lọ́lọ́run ni wọ́n fẹ́ jẹ?
Ẹran ara mi.
Kí ni Dáfídì ni wọ́n fẹ́ jẹ?
Ẹran ara.
Ìwọ lọ sẹ́yìn pé Olúwa ẹ rí i pé mo ti gbẹ ọ ti ń jẹ ẹ̀jẹ̀ lọ́kọ́ mu kó tó jẹ rárá. Yes.
Wọ́n kọsẹ̀.
Kí ló ní wọ́n ṣe?
They stumble.
Wọ́n sì ṣubú.
Wọ́n dẹ̀ ṣubú.
Bí ogun tilẹ̀ dó tì mí, àyà mi kì yóò fò.
Yé yé. Àyà mi ò ní fò.
Bí ogun tilẹ̀ dìde sí mi, nínú èyí lé ọkàn mi yóò le.
Yes. Ọkàn mi yóò wá sọ pé ọkàn mi yóò wá lé. Ṣé bẹ́ẹ̀ sọ bẹ́ẹ̀ kí n gbọ́.
Ọkàn mi yóò wá lé.
Oh God. Kí ló dẹ̀ ṣe ẹ́? Kí ló dẹ̀ ṣe ẹ́? Ayé ìránṣẹ́ Ọlọ́run. Ah, ah. Bí ogun tilẹ̀ dìde sí mi, àwọn bẹ́ẹ̀ kí n gbẹ́ yín kọ̀.
Even though there is battle against me,
Tilẹ̀ dìde sí mi.
Nínú èyí ni kíni?
Ọkàn mi yóò le.
Mi ò gbọ́ dáadáa, mi ò gbọ́ dáadáa.
Confidence.
Ọkàn mi yóò le.
I will have confidence in God.
Pàdé nínú àkínlọ́lá. Àwọn kan wà nínú ṣọ́ọ̀ṣì. Wọ́n lájẹ́ ni wọ́n. Tó o bá fi tiwọn ṣe, wọ́n ló lè rí ṣe ìwọ. Àwọn ni ò lè rí ṣe àbí wọ́n ni ò lè rí ṣe?
Some which àwọn ni wọ́n lè rí ṣe.
My God. Hallelujah.
Hallelujah.
Arábìnrin kan, Wọ́n de oyún mọ́ nínú ọdún 6.
A woman was bound for 6 years.
Mo ní kóbìnrin yẹn lọ gbà ọjọ́ 5.
I asked her to pray for 5 days, and I was praying.
Mo wá ń gbàdúrà lọ́wọ́. Lóbìnrin yìí bá yọ sí mi lójijì.
And this woman came suddenly to me.
Kí ló ní kí n ṣe?
Ó ní ká fi sílẹ̀, òun ló ń bí.
Ó ní kí n fọwọ́ mi lẹ̀. Èmi mo bí.
That she's the mother.
Bàbá, mo ń sọ̀rọ̀ láàárọ̀ nínú ọ̀rọ̀ láàrin wa láàárọ̀. Mo ní àwọn ọ̀rọ̀ kan wà tí ò sí nínú kíni sà.
Nínú Bíbélì.
Ṣùgbọ́n ẹ̀mí Ọlọ́run ó ṣe kíni? Yóò tún mú ọ̀tún jáde.
Yóò mú wá.
Mo ní ẹ̀ pàdé ẹ̀ mọ́.
And I have to silence her.
Tó bá jẹ́ pé ìwọ ló ṣe kíni?
If you are the mother,
Ìwọ ló bí, ìwọ kọ́ ló dá.
you are not the creator.
Ó dẹ̀ ṣubú lulẹ̀ lógèdè gbé lójú àlá.
And she fell down.
Nígbà tó di ọjọ́ kejì,
The second day,
ó bá kí mọ́tò mọ́lẹ̀, ó bá sáfẹ́ sá lọ Jos.
she was running to Jos.
Ìjọ kẹrin ló tún sá padà.
She came back the fourth day.
Ọwọ́ Ọlọ́run ti bá a.
The hand of God was heavy over her.
Mi ò lépa rẹ̀.
I did not pursue her.
Ẹni tó tí wọ́n de oyún ọdún 6 wọn nínú ni mo sọ pé Olúwa gbà á lọ́wọ́ ẹni tó dé.
I was asking the Lord to deliver her from that long time pregnancy.
Sílẹ̀ nínú ìdè yẹn. Ẹ jọ, ọmọbìnrin wa sábà mi, mọ́mọ́ mi ti yàgbẹ́. Ah, mo ní kò tí yàgbẹ́, kò tí yàgbẹ́, ìsọ ní ìsọ, kò tí yàgbẹ́. Èmi nìyá rẹ wá bá.
The mother was running to.
Kì í sọ̀rọ̀ kọ̀rọ̀ lójú gbangba ni o. Èmi nìyá rẹ wá bá tó sọ fún mi pé kí n yọwọ́ náà rẹ pé òun lòún bí ọ. Ah, mo ní mo ti dára rẹ lówó pé bọ́ọ̀ bá bí, ìwọ kọ́ lọ dáa soko pàdé ẹ mọ́. Kí ló mú ìgboyà Ọlọ́run kó nu ayé rẹ?
What is it that have removed the boldness of God from your life?
Torí pé o bẹ̀rù Ọlọ́run, o ń bẹ̀rù ọ̀tá.
Because you are not afraid of God, but you are afraid of human beings.
Bọ́tà rẹ bá sọ pé òun wà,
If your enemy claim he exists,
ìdáhùn tiẹ̀ rẹ, ìwọ gan ò ní sọ pé ó wà. Ohun tó mọ̀ sọ ni pé Ọlọ́run wà.
You claim that your God is in existence.
Ọ̀tá wípé òun wà.
If your enemy claims he's alive, but I claim that your God is in existence.
Ìwọ sọ pé Ọlọ́run mi wà.
Psalm 24:8.
Yes.
Ta ni ọba ògo yìí?
Ta ni ọba ògo yìí?
Olúwa tí ó lé.
Wíbẹ̀, wíbẹ̀, wíbẹ̀.
The Lord that is mighty.
Mi ò gbọ́, mi ò gbọ́ dáadáa.
Olúwa tí ó lé.
Lord strong.
Ọlọ́run ta ló le?
Ọlọ́run mi, Ọlọ́run mi.
God Is strong and mighty.
Oo, ẹ jẹ́ káwọn èèyàn dáhùn, àwọn kan ló ń dáhùn. Ẹ̀yin tí mò ń dá béèrè lọ́wọ́ tí yẹn ń jáde. Ọlọ́run ta ló le?
My God is strong and mighty.
Yes.
Tí ó sì lágbára.
Tí ó lágbára.
Olúwa tí ó lágbára ní ogun.
Ẹ gbọ́.
Mighty in battle.
Kò lágbára lásán, ó tún lágbára ní ogun.
He's mighty in battle.
Ẹ bọ́ lọ sí ọ.
What is then wrong with you?
Mo wọ Ògbómọ̀ṣọ́ ní 89.
I came to that town in that year.
Wọ́n ní kí n fò kí n nìṣó.
They said, I will not leave.
Ẹ jọ sà. Bàbá, kí o gbọ́dọ̀ ṣe Ọlọ́run Ògbómọ̀ṣọ́ kọ́dẹ̀ pera wọn ìpàdé kọ́ pè mí sáàrin wọn. Tó o bá ti fọ́ sọ́pọ̀ pẹ̀lú wa, ò ní parí ọdún yìí nílẹ̀ yìí. Sọ sí gbogbo ayé kan gbọ́.
They said he must cooperate so that they dupe people.
Wọ́n ní kí n fọ́ sọ́pọ̀ kájọ máa gbáwọn èèyàn. Ká máa ṣe ètò oríṣiríṣi fún wọn. Wọ́n ní ẹjọ́ sà, àrùn mi bẹ́ẹ̀. Wọ́n ní mi ní lu ọdún kan. Bàbá kan wà bẹ́ẹ̀. Bàbá yẹn, irun ẹ̀ gùn kan ilẹ̀, irun yẹn máa ń wọlẹ̀. Irun máa ń wọlẹ̀. Ṣùgbọ́n tó bá fẹ́ ṣe bí, nǹkan kan ń bẹ lórí irun yẹn. Wọ́n wá bàbá yẹn, wọ́n wá, ebi wọ́n ń sọ̀rọ̀ lọ́wọ́, mò ń dáhùn lọ́wọ́ pé ẹ̀yin ẹ mọ̀ ṣe tẹ́ ẹ̀ ṣe yìí, mi ò lè cooperate pẹ̀lú yín, mi ò lè ṣe rádaràda pẹ̀lú anybody. Ló ṣe gbùrù, wọ́n á ní gbùrùgbùrù lẹ́yìn mi, kí ló ṣẹlẹ̀? Ló máa ń dì í mú. Ah, mo ní ẹ̀fí lẹ̀, kí ló ṣe wọ́n? Ẹ jẹ́ gbàdúrà fún wọn. Wọ́n ní gbẹ́nu ẹ̀ sọ̀hún. Mo ní kí ló dé? Wọ́n lọ́jọ́ ọkú mi pé àwọn bá wọn yẹ mo lé mi láàrin ìránṣẹ́ Ọlọ́run bíi 70 bàbá. Mo ní èmi, wọ́n ní ẹ mi ò dẹ̀ tí ì lọ́ra tó bí eléyìí gbà náà. Mo dàbí ọmọ wo ló wà bẹ́ẹ̀ because I'm at the age of 19 gbà náà, between 19 and 20, yes, ah, 29 and 30, yes. Mi ò tiẹ̀ lára bí ọmọ yìí àbí bí ẹ̀gẹ́lẹ́ ni mo ṣe rí.
Léjeléje bá náà lérí.
Ah ah, mọ́mí, hallelujah.
Mo ń sòótọ́ ọ̀rọ̀.
Ni mo bá ní ẹjẹ́ gbàdúrà fún, ló bá kí àṣẹ irun yẹn àṣẹ kan bẹ lórí irun yẹn, irun kan ní tó bá ti fi kánú n tó bá ti sọ fún yàn, wọ́n ní tó bá lè fi inú ìkànnú, tó bá lè sọ̀rọ̀ sí mi, máa kú.
Mo ní èmi, wọ́n ní hẹ́n ah. Mo ní ẹ wá ní problem o. Wọ́n ní kí ni problem ọ̀hún? Mo ní sẹ́ẹ̀rì bófin yín kan ẹnu yóò kú, bí òfin kanu yóò. Wọ́n ní kí ló dé? Mo ní mi ò rókú sí, ó rókú sí mi. Ọlọ́run mi ti dá lóhùn torí mi ò mọ̀ pọ́n rò. Wọ́n wá níbo ẹ gbẹgbẹgbẹgbẹ ń bá kúrò ń bẹ̀. Ẹ̀yin ọmọ Ọlọ́run, ọjọ́ kẹyìn ló fàyè lẹ̀. Yes sir, ẹ lọ béèrè dáadáa ní Ògbómọ̀ṣọ́. Ipò tó fi ọ̀tá sí,
The position you place your enemy
òun ló sọ ọ́ di ẹni oníhìlà ìlú ènìyàn.
Is that is why you run helter skelter.
Gbogbo ohun tó dì lẹ́rù, tó dì sínú ilé,
The loads you pack at home, that is harmed and charms, that is what the enemy wants you to serve, and you're serving it.
tó ń pè lóògùn, ohun tí ọ̀tá fẹ́ kó máa sìn nù, òun náà ló ń sìn. Ó túmọ̀ kó tó bá ti lè di sínú ilé, ó mú ó mú ìgbẹ́kẹ̀lé rẹ̀ kó òun Ọlọ́run.
He knew that That when you have it at home, you will remove your confidence from God.
Baba. Ẹ̀yin rẹ̀ ṣe Ọlọ́run àlàyé.
Ministers of the living God.
Ọmọ ògbón sọ́dà ń bẹ̀ kò sí. Ó wà ok, hallelujah. Mi ní dárúkọ ẹni yẹn. Ó bá wọlé wá ní ọjọ́ kan, ó lè gidi ní. Ó máa ń gba owó lọ́wọ́ àwọn èèyàn káàkiri Ògbómọ̀ṣọ́. Ẹ gbọ́, ẹ ti mọ̀, tó o bá fẹ́ sórí ní ọdún, o gbọ́dọ̀ sanwó lọ́dọ̀ ẹ̀ lọ́dún.
If you want to be successful in that time before, you need to pay that governor.
Tó o bá ṣọ́ọ̀bù, o gbọ́dọ̀ sanwó fún Bó bá jí mọ́tò, ọ̀dọ̀ ẹ̀ ló máa lọ. Bó jí ohunkóhun, wọ́n ò rí tó bá jí yẹn. Ṣùgbọ́n àgbà gbangba owó.
Even anything is stolen, you must go and see the governor, you pay, and you receive the things back.
Ẹ̀yin ọmọ Ọlọ́run, mi ò ṣẹ́, ó kàn wá náà ni.
Children of God, I did not offend him, I just came to me.
Ó ní sanwó ẹ̀mí rẹ̀.
Said I should pay for my life.
Bó náà ṣe sanwó ẹ̀mí?
I asked him how.
Wọ́n ní mi ò lówó ẹ̀mí.
Said I don't have that.
Ẹ́ ṣé o gbádùn jì ní ẹ̀ ńlẹ̀ yìí? Ṣé o kékeré kékeré?
You're a stranger in this town.
Mo ní ọ̀gá, àní ìsàn kankan.
Said, "Sir, I'm not going to pay you anything."
Ọba bínú lọ.
And he went away.
Ó láwọn assassin wà lẹ́ẹ̀kínní.
He sent fire assassin the first time.
Ẹ̀yin ọmọ, ó tó gbà mélòó? Ẹ o, ó tó ìgbà mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ọba náà wọ́n dé. Èmi ò sì mọ̀. Wọ́n ṣáà rí nǹkan kan ṣe.
They were unable to harm me.
Ó bá padà wá bá mi fúnra rẹ̀.
And he came back to me personally.
Ó ní ọ̀gọ̀tọ̀, mo ní sà.
Said the cone of Jesus.
Mo ń bọ́ sọ̀rọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ gbẹ́ díẹ̀ díẹ̀ ó dẹ̀ gbọ́.
I've been advising you to pay for your dear life.
Ó ní níwòyí déètì báyìí báyìí
He said this particular date, you are going to die.
ní ọjọ́ ikú rẹ̀. Mo ní praise God.
I said, "Praise the Lord."
Ó ní wèrè ń ṣe ọ́ ni. Mo ní wèrè ò ṣe mí. Ó ní kí ló dé? Sórí ọjọ́ tó dá fún mi lọ́jọ́ ikú yẹn, ọjọ́ kejì rẹ̀ lọ́jọ́ ikú tiẹ̀.
Day. You said the following day will be the day or you go to die.
Ẹ jọ̀ọ́, mi ò sọ pé ọ̀tá ò sí.
I did not deny the existence of enemies.
Ọ̀tá wà. Sọ pé ọ̀tá wà.
They exist. Ọ̀tá wà. They exist.
Ọlọ́run mi bẹ fún ìṣẹ́gun ọ̀tá.
But my God existed for the victory.
Bóṣó bá wà, wọ́n wà fúnra rẹ̀. Bàjẹ́ bá wà, wọ́n wà fúnra rẹ̀. Bí Sátánì bàbá wọn bá sọ pé ó wà, ó wà fáwọn tirẹ̀.
Ṣùgbọ́n
Jésù mi wà fún mi.
Àní
Jésù tó wà fún mi, ó jò gbogbo lọ.
Ọba dé, èmi ò dé mọ̀.
And he came.
Ó ti sọ̀rọ̀ fún mi. Ó ní gbogbo ohun tó sọ yìí, ó sọ serious. Mo ní ẹ̀sìn sàṣẹ́yìn náà serious. Ó ní tòun dáhùn lójú ni.
Am I serious? Said he's sure of what I've said.
Wọ́n ní ọjọ́ kejì ní ọ̀nà wo lọ fẹ́ gbà, kí ló ṣe fẹ́ mọ̀?
Said, how will you know? How are you going to kill me?
Mo ní wá jẹ́ ìsòótọ́ fún ọ.
Said, let me tell you this fact.
Ó ní rí mi pa.
You cannot kill me.
Bó ṣe rí ẹ̀ nìyẹn.
Then he laughed.
Arákùnrin kan bẹ lẹ́kọ̀ọ́, wọ́n ń pè ní Wálé, Wálé Ajíbíkẹ́. Oṣù 2 ní àwẹ̀ ìdá mi. Ó kú ọ̀sẹ̀ 2 ní Wálé pè mí sí ìsọjí ní ọ̀dọ̀ rẹ̀. Mo bá lọ sí ìsọjí yẹn. Ojú adé ọ̀rẹ́ mi bá ń bọ̀ láti Ìlọrin. Lójú ọ̀nà bá di. Èmi ti gbàgbé ọjọ́ tí ó dá mi. Mo dẹ̀ ti gbàgbé ọjọ́ tẹ̀mí náà ṣe kínni. Ọjọ́ tó sì dá yìí, ẹ̀jẹ̀ gbọ́dọ̀ sàn, ẹnìkan sì gbọ́dọ̀ kú, torí wọn èyí dájọ́ ikú kíkú mọ̀ múra fẹ́ni tá a dájọ́ rẹ̀ fún. Èmi ò sì mọ̀. Ẹ̀yin ọmọ Ọlọ́run, Èkó ni mo wà ní ojú adé ní Òkòtó. Ìlú tó wà mọ̀ ń dàrú. Mo ní ìlú mi ń dàrú o, ìlú mi ò dàrú, ó ń dàrú lọ́wọ́lọ́wọ́. Ah, èmi ọmọ àṣẹ ní òru ọjọ́ tó dá, ó ti rán àwọn tí ó wà pààyàn.
That exact day he said he would go bring the hire killer, they came.
Àwọn náà wọ́n ń bọ̀, wọ́n ti yó.
And as they were coming,
Wọ́n ń fi wọ́n ń fojú lásán pààyàn náà.
They were drunk.
Wọ́n bá débi, wọ́n bá dé okùn díẹ̀ kan délé mi níbi hostel kan. Àwọn ọmọ LAUTECH sọ̀kalẹ̀, mo rò pé wọ́n ti patí bọ̀ fúnra wọn. Ṣe eré àwọn ọmọ LAUTECH tá a dẹ̀ ń wí de, àwọn tó bóra kìí ṣe pupa Ọlọ́run dá o. Wọ́n wá lọ fẹ́, àwọn náà fẹ́ tọ̀. Làwọn ọmọ ìbá rí àwọn tọ̀ ẹ́, àwọn ọmọ gẹ̀rẹ́ ẹ jẹ́ ọkọ̀ yanjú àwọn ẹ̀ka tó lọ pa òkòtó. Náà bá yá àti àwọn arábí, wọ́n bá ṣe àwọn ọmọ yẹn báṣabàṣa. Ọ̀kan wa gbowó nínú wọn, ó ní báwọn ṣe dáadáa tí o ti ṣe tán, ibo ló ti wá? Ta ló rán ọ? Ta lè fẹ́ lọ bá? Ẹni tẹ́ fẹ́ lọ pa, kí ló ṣe fún yín? Kí ló dé tó fi kàn wá? Ní ọ̀sẹ̀ 2 sẹ́yìn dẹ̀rẹ́, wọ́n fọ́lé àwọn lecturer bíi márùn. Ǹjẹ́ ta ló fọ́lé? Ó ní ọ̀gá wọn náà ló rán wọn, àwọn náà làwọn lọ fọ́. Ó ka gbogbo ẹ̀ pátá. Báwọn LAUTECH ṣe kárí operation jáde nìyẹn. Ìyẹn ní ojúmọ́ ọjọ́ kejì tí Olúwa dá látẹnu tèmi wòlíì rẹ̀.
Wòlíì rẹ̀.
Wọ́n sì lọ.
They went to that man's house.
Àwọn LAUTECH sì lọ.
The LAUTECH students.
Èmi dẹ̀rẹ́ mo ṣe cassette kan lẹ̀ nígbà yẹn, cassette ni ọ̀tá mi ò ní pa sọ èsì dà ẹ́, ọ̀tá ò ní pa sọ èsì dà o. Iná ní
gbàṣọ lára ewúrẹ́.
Lórúkọ
Jésù ni mò ń sọ̀rọ̀.
Ṣẹ́rí.
Iná ni ó gbaṣọ lára ọ̀tá mi.
Ṣẹ́rí, ẹ̀yin ọmọ Ọlọ́run, wọ́n gbé ẹni tí mo wí sáàrin àwọn ọmọ LAUTECH, wọ́n gbé sáàrin títì. Wọ́n ní gbogbo mọ́tò tó bá ń bọ̀ tí ò bá tẹ̀, wọ́n jó mọ́tò ọ̀hún.
Trailer.
Trailers, gbogbo wọn tẹ̀ pátápátá. Kò ní ojú orórì.
Níwájú General Hospital tẹ́lẹ̀.
Ó pẹ̀lú tí Ògbómọ̀ṣọ́ fi ń bẹ̀rù Ọlọ́run ayé mi jù lọ́dọ̀ọ́lá. Wàgbọ́n mọ́ lè rí mọ́ o, mọ́ bàjá o, kẹ́sọ̀ nìkan ló dúró o.
I'm not alone. God is with me.
Èèwọ̀ ni o.
Èèwọ̀ ni o.
Èèwọ̀ ni o.
Èèwọ̀ ni o. Èèwọ̀ ni èmi
ò lè bá ṣe láṣepọ̀.
Èèwọ̀ ni èṣù ò lè bá mi láṣepọ̀.
Nítorí pé mo ti
bá Jésù mi múlẹ̀.
Ah.
Àti pé ajá tó wọlé ẹkùn yóò fẹ́ jẹ̀wẹ́.
Òkùnkùn
tó gbàlejò
ìmọ̀lẹ̀ àtẹ́. Èèwọ̀ ni
Èèwọ̀ ni o. Èèwọ̀ ni sẹ́.
A fẹ́ lọ gbàdúrà. Hallelujah.
Hallelujah.
Ẹ dúró dáadáa.
Stand right.
Ìlérí wà fún ọ láti ṣẹ́gun ọ̀tá.
There are promises for you for victory.
Májẹ̀mú wà fún ọ láti ṣẹ́gun ọ̀tá.
And it's crowned by covenant.
Ṣẹ́rí ẹni tó rí di ìlérí yẹn bíi Dáfídì mi ò rí.
David was the one that knows the deep secrets.
Iṣẹ́ ká daran ló máa ń ṣe.
He was a shepherd.
Ó wá kíyèsí bóun ṣe ń guide àwọn àgùntàn.
And he could observe the way he was guiding his flock.
Eléyìí ò gbọdọ̀ kú, eléyìí ò gbọdọ̀ lọ.
This one must not die. It must not be missing.
Eléyìí tó fẹ́ kú yìí, kí ló máa ṣe? Ewé wo lòun já fún?
What do I do with this?
Omi wo ni ó mu?
How do I treat him? How do I give him water and food?
Kò gbọdọ̀ dúró síbi tútù, yẹ kó dúró sí.
He must not stay at the right place, and he was watching all those activities of the flock.
Ó wá kíyèsí. Ó wá dúró, ó tàǹdà.
And he stood.
Ó ní Olúwa ni olùṣọ́ àgùntàn mi.
Said, "Lord is my shepherd.
Ẹ gbọ́, ó ní
Èmi kì yóò ṣe aláìní.
I will never lack."
Ó mú mi dùbúlẹ̀ síbo náà pé
He made me to lie down in
Nínú pápá oko tútù.
Ó ti fi Ọlọ́run sípò ara rẹ̀.
He has placed God in position of himself, that if he could be taking care of his flock in this way,
Tó bá lè máa tọ́jú àgùntàn bí eléyìí, Ọlọ́run tọ́jú jù bẹ́ẹ̀ lọ.
Ó mú mi lọ sí ìhà omi dídákẹ́ rọ́rọ́.
God is taking him more than that.
Yes.
Ó tu ọkàn mi lára. Ó mú mi lọ nípa ọ̀nà òdodo nítorí orúkọ rẹ̀.
Nítòótọ́.
Bí mo tilẹ̀ ń rìn láàárín àfonífojì òjìji ikú, èmi kì yóò bẹ̀rù ibi kan.
Nítorí pé
Nítorí tí ìwọ
Wọ́n wó. Ah, ayé mi o. Kí ló
Ìwọ dá òróró sí mi lé orí.
Ó yẹ kó ṣépè fúnra rẹ pé olórí burúkú ni ọ torí pé ó ń bẹ̀rù ọ̀tá, ṣùgbọ́n o ti kú olórí burúkú báyìí torí ó bẹ̀rù ọ̀tá mọ́.
Amen.
Bẹ́mi kò bá dúpẹ́, mo ṣohun tí kò dára. Bẹ́mi kò bá dúpẹ́, àjẹ́ pé mi ò mórè. Bẹ́mi kò bá dúpẹ́, mo ṣohun tí kò dára. Bẹ́mi kò bá dúpẹ́, àjẹ́ pé mi ò mórè. Èmi lẹni tí Jésù Olúwa ṣe fún. Ó tẹ́ tábìlì oúnjẹ níwájú mi, ó dòróró lé mi lórí. Lójú ọ̀tá, ọ̀tá ò sì lè ṣe nǹkan kan.
Mo dúró ní inú ìsọ̀rù ní ọjọ́ kan, wọ́n ní ẹ̀yin àjẹ́ ibi ẹ̀ jáde ẹ̀ mọ̀ ká.
I invited the witchcraft in one vigil and I asked them to confess.
Náà bá jáde ẹ̀ bá ń kà.
And they came out.
Mo ló ti kú olórí yín, kò tí ì jáde. Wọ́n ní kò wá sọ òru.
I said the leader was yet to come and said he doesn't attend the revival that the night vigil that day.
Another. Wọ́n wá lọ sọ fún nínú ilé pé
And she was informed at home
àwọn ẹgbẹ́ rẹ̀ àmọ̀ kàlánà
that they confessed yesterday.
Òkòtó wá ní
Then the Queen of Jesus now referred to you that the ringleader was not around.
ó kú olórí wa, àwọn dẹ̀ mọ̀ pé wọ́n ló bá wí. Ó lóhùn.
He said, "Let him go there."
Ẹgbẹ́ wọ́n rí ẹjọ́ ń lọ bẹ̀. Ọba dé.
And she came.
Ẹ káàárọ̀ o.
Said, "Good morning, sir."
Ẹ̀hẹ́n, mo lé ẹ káàárọ̀ bàbá òkòtó. Àwọn ọmọ mi ní ó dẹ̀ kúnlẹ̀. Ẹ ṣé àìkúnlẹ̀ ni mo kúnlẹ̀? Ẹ̀hẹ́n, ọba kúnlẹ̀. Ẹ gbọ́ kí lẹ ní àṣẹ o. Àmọ́ láwọn ẹgbẹ́ rẹ kàlà náà rí ọ. Ẹ kí ni a fẹ́ kó ń ṣe? Ẹ̀yin ọmọ, kí mo ní kó wá ṣe?
Ẹni kọ́ lọ́mọ sọ káàkiri gbogbo.
Mo ní sọ orí kíkà tiẹ̀ wá bẹ̀rẹ̀ gbogbo ohun tó ṣe burúkú, máa lọ sí house to house ministry.
Kíkà.
House to House Convention Ministry.
Ee, mo ní wá máa lọ bẹ̀ pé ẹ̀ka àárọ̀ ọ̀nù ilé yìí o, àjẹ́ ni mí o, iye àwọn èèyàn báyìí ni mo pa o, títí ó fi ka àwọn tí ó sọ lóko pa. Wọ́n dẹ̀ síbẹ̀, ó kà lọ. Ẹni bá mọ Ògbómọ̀ṣọ́, ó rìn bíi òun ilé ọba tá a lọ ẹ́. Ó délé ìyá, ó délé ọkọ rẹ̀.
Wọn ò tètè sọ lókùúta gan ní ẹ wá mọ̀ sòun lókùúta.
Ó wá bẹ̀wọ̀n, ẹ dákọ̀ ẹ̀sán lókùúta, àfìgbà tó sọ lókùúta pa. Mo lọ́lọ́run ìwọ ní oníbò ló ṣe jẹ́. Are there anybody can measure how God is big?
Sọ títóbi Ọlọ́run.
Mo wá ní ọwá ní o jẹ́ nǹkan.
And I claim I have him and you are boasting.
Tí n bá ní mi ò jẹ́ nǹkan, ìtumọ̀ ẹ̀ ni pé mo ní Ọlọ́run tó ju nǹkan lọ.
If I said I'm nothing, that means I have the greatest of the greatest.
Má fún ọ̀tá rẹ láyọ̀yọ̀ mọ́.
Don't make your enemies to be happy.
Sọ fún èèyàn mẹ́ta bẹ́ẹ̀. Kì í ṣe pé mo ní kó máa bú o.
Not to accuse him, to cause him.
Ṣé bó ní tí mò ń kọjá ló ṣe bú mi? Máa fi yọ ọkọ mọ lọ́lọ́run. Ọlọ́run akọ̀rọ̀ máa wọ̀ ọ́ràn á fi ọ sílẹ̀. Ẹ̀hẹ́n. Orí ẹ̀ pé èmi dákẹ́.
I kept silence and I'm thanking the Lord within my heart.
Fọkàn mi ń dúpẹ́.
Torí mo mọ̀ pé mo lọ́lọ́run tó lé o.
I have the Lord that is mighty,
Kò ní dákẹ́. Yóò jà o.
who is mighty in battle.
Dúró dáadáa lórí ẹsẹ̀ rẹ̀.
Stand right on your feet.
Àdúrà mẹ́ta péré a fẹ́ gbà.
We have just three prayer points.
Ẹ pe orúkọ Jésù nígbà mẹ́ta.
You call the name of Jesus Christ three times.
Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí.
Lord, forgive me the sin I have committed because I've placed you in the position of my enemies.
Mo ti fi ọ̀tá sípò rẹ̀. Tó o bá purọ́ lókù, tó o bá máa sẹ́lọ̀n lókù. Mo ti fi ọ̀tá sípò Ọlọ́run.
You put your enemy in position of God.
Mo ti fi ọ̀tá sípò rẹ̀.
I've put my enemy in your position.
Dáríjì mi. Mi ní ṣe bẹ́ẹ̀ mọ́.
Lord, forgive me. I will never do so again.
Tó o bá dẹ̀ tí ìṣẹ́tà àti dọ́lọ́run padà sípò rẹ̀, mọ́ wulẹ̀ tọrọ dáríjì o.
And if you are not yet to restore God in his position, don't ask for forgiveness.
Òótọ́ ni. Tọrọ Àwọn àjẹ́ kan ṣe mọ̀nàmọ́ná nínú ìjọ. Mo ní àwọn wo àwọn ẹni tí ò bá sì ti wọ́n, mo ní kò ní dáa fún yín. Tí ẹ bá di ọjọ́ 7 òní kẹ́ tó kú òun church, òun báyìí ó ṣẹlẹ̀ sí i. Nígbà tó máa dijọ́ kẹrin, àwọn márùn kú. Yes, àwọn tó kú wá fẹsẹ̀ fẹ́. Ìjọba ìbílẹ̀ tí máa ń pọ́ pa àwọn ọ̀dọ́ jẹ́ ńkọ̀ọ̀kan, no way. Ẹni fẹ́ ṣe kàn tó dáa ẹ̀ mọ̀ gbọ́ yìí lórí, no way.
Ẹ fẹ́ kí pèmí ó mọ̀ nítumọ̀ mọ́. No way. Your call is very essential,
Rẹ
very precious.
Ìpè rẹ ṣe pàtàkì, ó níye lórí.
Agbára ni, ọlá ni, àṣẹ ni, ògo ni.
His power, his honor, his virtue, His glory.
Ẹ já kúrò ńbẹ̀, a máa sọ tó bá yá. Olúwa, mo ti ṣẹ̀, mo ti fọ̀tá sípò rẹ, dáríjì mi, mo ti bẹ̀rù rẹ̀ jù ọ́ lọ. Òun rí pọ́lọ́wọ̀n dá lóun bó ṣe ń béèrè ikú fún tó ọba ti torí orúkọ Jésù. Délé àti bàbá rẹ̀, àwọn ìyá Gbẹ̀ngà àti bàbá Gírèsì, bá mi ṣe kí n tó dé sàlẹ̀ pa wọn kọ́ dédé rìn jẹ́ kó ya wèrè. Ọ wà lórí òkè ọjọ́ 7 àbọ̀jọ́ 21 ń gbọ̀ bá padà dé, ìyá Adélé náà kọ́ pàdé rẹ̀, ẹ káàbọ̀, àkó àdúrà o, àdúrà ọgbà o. Sórí àwọn ọ̀tá gan ti mọ Ọlọ́run jù ọ́ lọ. Wọ́n mọ̀ pé
Your enemy knew God more than you do.
àwọn ò lẹ́mìí ìdáríjì lọ́lọ́run fi kọ̀ wọ́n.
They knew that they don't have the spirit of forgiveness. That is why they have been rejected by God.
Ẹ, èṣù wa take over ayé wọn.
And Satan has gbàkóso ayé wọn ṣe.
Tí wọn náà bá wá di pé wọn náà tún lẹ́mìí ìdáríjì tọ́lọ́ ogún ọlọ́wájú Ọlọ́run, wọ́n ti mọ̀ pé Ọlọ́run ò ní dá ọ lóhùn.
And if you could see that you don't have the spirit of forgiveness also, they will know that God will not listen to you.
They know God more than you. Ẹ dúró dáadáa jọ. Ọ̀tá ṣé ẹ rí ọ̀tá wa o, wọ́n sì gbógun tì ọ́.
They will persecute you because they exist.
Ẹ ní kí Ọlọ́run fogun wọn máa ń ṣe.
What do they use their persecution for?
Your ladder, Your ladder to the success.
Àkàsọ̀ sórí ire rẹ ni wọ́n jẹ́.
Ọ̀dà, ẹ gbàdúrà yẹn náà. Olúwa, mo ti ṣẹ̀.
Lord, I have sinned.
Mo ti fi ọ̀tá sípò rẹ nínú ayé mi.
I've replaced my enemy in the position you ought to take.
Dáríjì mi, mi ò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Ó yá, ó yá, ẹ gbàdúrà, ẹ gbàdúrà, gbóhùn sókè, gbóhùn sókè jáde. Jésù Olúwa wa. Wo, mi ò láìkì bẹ́ẹ̀ ṣe pé ẹ polówó mọ́lẹ̀ ṣèpò ni wàá pe orúkọ aké gan ni ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ ẹ̀gẹ́ ẹ̀rú ó ba, wàá fi tẹ́lẹ̀ máa gbàdúrà tó àké lẹ́ẹ̀kan tẹ́ pé.
Shout at the top of your voice.
Ò ní bọ́ sọ́wọ́ ọdẹ ayé. Ó yẹ gbàdúrà jáde. Yes, sọ̀rọ̀, gbóhùn ẹ̀ sókè bẹ́ẹ̀. Olúwa, mo ti ṣẹ̀. Mo ti ṣẹ̀. Mo ti fi ọ̀tá sípò ìwọ Ọlọ́run nínú ayé mi. Mo ti ń bẹ̀rù ọ̀tá jù ọ́ lọ. Ayé ò ní bàjẹ́, gbóhùn ẹ̀ sókè jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀ẹ̀kan ló máa gbàdúrà yẹn, ìtara rẹ lọlẹ̀, mọ́jọ́ lọlẹ̀, mọ́jọ́ lọlẹ̀. Jésù Olúwa wa. Ẹ̀yin Ọlọ́run lógo lọ́wọ́ òkè. Ẹ ò yín dáadáa. Amen.
Amen.
Bó o ṣe gbàdúrà yẹn, ó ti tán.
That is all.
O gbọ́dọ̀ gba kíní kan gbọ́ lálẹ́ yìí.
You must believe something tonight.
Ṣé bó ti dá ó tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀?
You have asked for forgiveness.
Gbàgbọ́ pé ò lọ́ta mọ́.
Believe you don't have enemies again.
Ẹni bá wá fi ọ́ sípò ọ̀tá.
And whoever puts you in the position of his or her enemies, that's all.
Òun ni ọmọ sákìrì. Ọ̀rọ̀ àmì kọ́. Ah, àárín ìwà àtọlọ́run tí o ti settle now, everything ti balance.
Your case between you and God has been settled.
Ah, ẹ mọ Ọlọ́run yìí ni.
You don't know God.
Tí n bá sọ̀rọ̀ kan, yóò ya anybody lẹ́nu.
If I tell you something, you'll be all surprised.
Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run ẹlẹgbẹ́ mi, ẹ mọ̀ sí mi gbọ́ tí mo fẹ́ sọ bí sọ pé orí òkè ò dá o.
Don't misquote me.
Ó lè yóò sún mo lórí òkè ẹ̀dẹ́. Ọjọ́ 5 lolúwa ní kí wọ́n á lò ní ìdó àjìnàrí tí mo lọ, tí mo gbàdúrà, tí mo dẹ̀ sọ̀kalẹ̀. Mi ò débẹ̀ rí láti gbà náà. This is 32 years, 33 years. Mi ì débẹ̀ mọ́, mi ì gorí òkè mọ́.
I don't go to mountains.
Ẹ́n? Ọ̀rọ̀ wà. Ọ̀kárí Ọlọ́run tó bá bàbá, ọ̀rọ̀ wà. Bàbá ò ní ìdí àti máa gorí òkè. Kí ni wọ gbà gbà ID special òkè ní ọ, òkè níyìn.
You are mountains that people come to.
Tẹ́ ẹ̀ bá jẹ́ òkè Kí ni rísítà wọ̀nyẹn fún sábà yín fún ìrànlọ́wọ́?
They will not come to you for help if you are not mountain yourself.
Wọ́n gbà pé Ọlọ́run tí àwọn ò rí tó lè fún ọ léṣì wà lọ́dọ̀ rẹ̀. Ọwọ́ tí ní ẹni sùúrù dèmí mọ̀ ń bọ̀, mo fẹ́ dórí òkè.
And you now ask them to wait to go to the mountain.
Ah, oh, tó bá.
That means you are not up to the task of your anointing.
Ẹ já fi ètò kù dọ̀la. Já fi ètò kù dọ̀la. Èmi èyí lórí òkè.
I don't go to mountains.
Àwọn tí ń lọ orí òkè sà ni wọ́n tún máa ń sọ̀kalẹ̀ wá bá mi pé Olúwa ní ká lọ àwẹ̀ ọjọ́ 9, 21, 42. Olúwa ní kẹ́ fàṣẹ sí. Èmi ni lóòótọ́ nípa ọdún ọ̀fẹ́ Kristi àti àánú rẹ̀.
Grace and the mercy of the Lord that obtained.
Má dẹ̀ ní ẹ máa lọ, àdúrà ti gbà.
And I will tell them their prayers have been answered.
Máa kàn mírí. Kí ni ìtumọ̀ mímírí? Ẹ lọ jókòó sórí òkè fún 41 41 days.
I will shake my head. You have gone there for 41 days, 21 days.
Baba, 21 days. 20 7 days. Àwọn tó fẹ́ rí ọ.
Those who want to see you,
Wọ́n wá ọ wá lónìí gẹ́gẹ́ bí wòlíì, wọn ò bá ọ.
they came to you today. They did not see you.
Àwọn àwọn ọjọ́ kejì, wọn ò bá ọ.
The following day, you were not around.
Àwọn àdìjọ́ kẹta.
The third day,
Àwọn àdìjọ́ kejì, ọwá dé. Ọwá ní, "Pásítọ̀, kí ló kọ yín? Pásítọ̀ Odúyẹmí ti gbọmọ ìjọ mi." Bàbá Odúyẹmí ò lọ bì kékeré. Ìwọ tó ò ní tó gbélé, Odúyẹmí ò gbọmọ ìjọ rẹ.
You are not at home. They will have to go to somewhere somewhere else.
Sọdúyẹmí jẹ sójẹ̀bi ni. Ẹ kí ló wá lọ orí òkè, kí ló wá
Were they to be blamed?
Oh, ẹ dákun, ẹ wọ́n bínú, àsìkò ti lọ. Ẹ jọ, àsìkò sí, àsìkò sí, àsìkò sí, àsọ̀rọ̀ tó wáyà. Àárín ìwà àtọ́lọ́run ti clear. Mọ́ sì ń gbọ́ ẹ̀yin pásítọ̀, ẹ̀yin pẹ́ẹ́lí tẹ́ ẹ nífẹ̀ẹ́ orí òkè. Mi ní ẹ mọ́ lọ o, ṣùgbọ́n èmi èé lọ. Èmi gangan lòkè. Ìpè mi ò sọ mí dòkè. Ọlọ́run ò pé òkè.
The Lord did not call the mountain, but He called me.
Ọlọ́run kò pé, kí ni mo pè é? Johnson Ọláyínká.
He called me.
Àmọ́ Àfọlábí Òkòtó Jésù ló pè.
He called me and not the mountain.
Jẹ́jẹ́ ló da sápá, jẹ́jẹ́ ló da sínú igbó náà. Ṣé kò bá kórè ẹ̀ bá túbọ̀ súnmọ́ sánmọ̀? Ok. Ọjà lọ́mọ ogun àgéré kò mọ̀ wulẹ̀ lórí òkè mọ́. Ẹ dúró dáadáa, ẹ jẹ́ á gbàdúrà. Mọ́mì, dádì, omi ó ti tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀.
You have asked forgiveness.
Ọlọ́run ò dàbí tiẹ̀, ó ti gbọ́.
The Lord is not like human beings.
Mo jẹ́wọ́ fún ọ kó ti gbọ́.
He has heard our prayers.
Iṣẹ́ kan ló máa ṣe.
This is the assignment you're going to do when you get home.
Tó bá ti délé, Gbogbo oògùn tó bá wà ní ẹ̀ ló kó dànù.
All the harms and charms you have at home, throw them away.
Níwájú ọ̀gá ògo jùlọ, tó bá kó gbogbo oògùn ilé ẹ̀ dànù pátápátá tó wáyé bá ká ọ.
As you throw them away,
Pèmí ló mọ̀ sọ pé kò tó o lọ́lọ́run.
If you maintain your righteousness and your uprightness with God,
Ẹni tí mò ń wàásù rẹ̀ ló ní agbára ayé àti ọ̀run.
The person I preach holds the powers on earth and in heaven.
O lè gbàgbọ́ nípasẹ̀ mi kó sinmi lé nípasẹ̀ mi kó jẹ́ òjìyà.
You cannot believe on him through me, and you maintain your status quo with him, and you will never suffer.
Láyéláyé. Kó gbógun dànù. Àwọn tó lẹ́mìí ẹ̀san tí ò lẹ́mìí ìdáríjì.
Those who have the spirit of vengeance, those who are wicked, are those who put their charms and hands at home.
Àwọn ògbólógbòó ìkànnì máa ń di ògùn sínú ilé. Wọ́n bá ti pàdé ẹ̀ náà tó náà fi ògùn méjì kọ́ra àbí mẹ́ta.
That when they meet their mates, that have
Ayé náà máa sá fún ọ. Àwọn ẹni táyé ń sá fún.
They are the kind of people that people run away from.
Wọ́n yàtọ̀ sí ìwọ ẹni tí Ọlọ́run fẹ́. Tó ní kí ayé máa tún ṣe kíni?
They are different from wá sọ́dọ̀ rẹ.
Get that's it.
Whom people will come to.
Isaiah 44:6.
Yes.
Báyìí ni Olúwa wí, ọba Ísírẹ́lì àti olùràpadà rẹ̀, Olúwa àwọn ọmọ ogun, èmi ni ẹni ìkíní àti ẹni ìkẹyìn, àti lẹ́yìn mi kò sí Ọlọ́run kan.
Báyìí ni Olúwa wí. Ẹgbọ́n tó wí. Kò sí.
Ta ni yóò sì pé bí èmi, tí yóò sọ̀rọ̀ tí yóò sì tó lẹ́sẹẹsẹ fún mi láti ìgbà tí mo ti ya àwọn ènìyàn ìgbàanì àti nǹkan wọn nì tí ń bọ̀ tí yóò ṣiṣẹ́ kí wọ́n fi hàn fún wọn? Ẹ má bẹ̀rù.
Ẹ má bẹ̀rù.
Ẹ má sì fòyà.
Kí ló ní kó má ṣe?
I should not be afraid. I should not be dismayed.
Èmi kò á ti mú yín gbọ́ láti ìgbà náà wá. N kò á sì ti sọ ọ́.
Àìsáyà ló ń kà.
Ẹ̀yin náà ni ẹlẹ́rìí mi.
Àìsáyà ló ń kà.
Ọlọ́run kan ń bẹ lẹ́yìn mi bí? Kò sí àpáta kan.
Kò sí àpáta kan.
Èmi kò mọ ọ̀kan. Asán ni gbogbo àwọn tí ń gbẹ́ ère.
Kò mọ àpáta kankan.
There is no other rock.
Mósè ló mọ̀.
It was only Moses that was preached to.
Johnson ló mọ̀. Oh.
The secret was revealed to me.
Odúnáyà lọ́mọ, Adésọjí lọ́mọ, sọ ti sọjí báyìí.
Asán ni gbogbo àwọn tí ń gbẹ́ ère.
Asán ni gbogbo àwọn tí ń gbé.
Nǹkan iyebíye wọn kì yóò sì lérè.
Ah.
Àwọn tìkálà wọn lé ẹlẹ́rìí ara wọn.
Isaiah what?
44 from verse 6.
44 from.
Wọn kò ríran.
Wọn ò ríran.
Bẹ́ẹ̀ ni wọn kò mọ̀.
Wọn ò mọ̀.
Kí ojú bàálẹ̀ tì wọ́n. Ta ni yóò gbẹ́ òrìṣà tàbí tí yóò dá ère tí kò ní èrè kan? Kíyèsí, ojú ó ti gbogbo wọn, gbogbo àwọn ẹgbẹ́ rẹ̀, àwọn onísọ̀nà.
Ta ló sọ bẹ́ẹ̀? Ta ló ń sọ bẹ́ẹ̀?
Ọlọ́run.
Ọlọ́run ni. That is the word of God.
Ènìyàn ni wọ́n.
Ènìyàn ni wọ́n.
Jẹ́ kí gbogbo wọn kó ara wọn jọ.
Tó kóra wọn jọ.
Kí wọ́n dìde dúró. Wọ́n bẹ̀rù. Ojú ó sì jùmọ̀ tì wọ́n.
Ah.
Alágbẹ̀dẹ rọ àáké kan.
Ẹ mọ̀ gbọ́ o, alágbẹ̀dẹ wà rọ àáké kan.
Ó ṣiṣẹ́ nínú ẹ̀yìn.
Ó ṣiṣẹ́ nínú ẹ̀yìn.
Ó fi ọmọ owú rọ.
Ó fi ọmọ owú rọ àáké yẹn.
Ó fi agbára apá rẹ̀ ṣe é.
Ẹ mọ̀ gbọ́ o.
Ebi ń pa á pẹ̀lú.
Ebi wa ń pa níbi tó ti ń ṣe.
Agbára rẹ̀ sì tán.
Ṣé mo ti rẹ̀ nígbà ebi ń pa?
Kò mu omi, ó sì rẹ̀ ẹ́.
Ó ti rẹ̀ ẹ́.
Gbẹ́nàgbẹ́nà ta okùn rẹ̀.
Òun náà ta okùn tiẹ̀.
Ó sì fi nǹkan pupa sàmì rẹ̀.
Ó fi nǹkan pupa sàmì rẹ̀.
Ó fi ìfá fá a.
Ó fa.
Ó sì fi kọ́mpáàsì là á bìrìkìtì. Ó sì yà á lé àwòrán ọkùnrin gẹ́gẹ́ bí ẹwà ènìyàn, kí ó lè máa gbé inú ilé.
Ó lè máa gbé inú ilé.
Ó bẹ́ igi kédárì lulẹ̀ fúnra rẹ̀.
Ó bẹ́ igi kédárì lulẹ̀ fúnra rẹ̀.
Ó sì mú igi kípírẹ́sì àti óákù. Ó sì mú un lé fún ara rẹ̀ nínú àwọn igi igbó.
Bẹ́ẹ̀ni.
Òun lè fún ó mú fún ara rẹ̀ nínú àwọn igi igbó.
Ó mú fún ara rẹ̀.
Ó sì gbin igi àṣì.
Ó gbin igi
Òjò sì mú un dàgbà. Nígbà náà ni yóò jẹ́ ohun ìdáná fún ènìyàn.
Kí ni wọ́n ní yóò jẹ́?
Igi ìdáná lèrè.
Nítorí yóò mú nínú wọn, yóò fi yá iná. Lóòótọ́, ó dá iná, ó sì dín àkàrà.
Ó dá iná. Ó dín àkàrà.
Lóòótọ́, ó ṣe Ọlọ́run fúnra rẹ̀.
Ó po tíì.
Ó sì ń sìn ín.
Ó tún wá ń sìn.
Ó gbẹ́ ilé ère.
Ó gbẹ́ ilé
Ó sì ń foríbalẹ̀ fún. Apá kan nínú rẹ̀ ló fi dá iná. Apá kan nínú rẹ̀ ló fi jẹ ẹran. Ó sì sísun. Ó yó. Ó ya iná pẹ̀lú. Ó sì wí pé, ha!
Gbogbo ẹ̀yin tí ẹ̀rí ń pa yìí, ní agbára ẹ̀mí àwọn wòlíì, oore ọ̀fẹ́ ìpè tí mo rí gbà, ẹ̀ ní rógun ẹ̀kọ́.
Àmín. Ara mi gbóná.
Ara wa gbóná.
Mo ti rí iná. Ìyókù rẹ̀ ni ó sì fi ṣe Ọlọ́run. Àní ère gbígbẹ rẹ̀. Ó forí balẹ̀ fún.
Ó forí balẹ̀.
Ó sìn ín.
Ó sìn.
Ó gbàdúrà sí i.
Ó gbàdúrà.
Ó sì wí pé, gbà mí, nítorí ìwọ ni Ọlọ́run mi.
Ṣé mo sọ fún yín Mo sọ fún yín láàárọ̀. Àwọn náà ń gbàdúrà. Ó ní kó gbà torí òun lọ́lọ́run.
Wọ́n kò mọ̀.
Ẹ dákun, sọlọ́run rẹ̀ ni.
Èèwọ̀ ni o.
Èèwọ̀ ni o. Èèwọ̀ ni o. Èèwọ̀ ni o. Èèwọ̀ ni. Èmi ò lè bẹ́ṣù láṣepọ̀. Èèwọ̀ ni. Èṣù ò lè bá mi láṣepọ̀. Nítorí pé mo ti bá Jésù mi múlẹ̀. Àti pé ajá tó wọlé ẹkùn yóò fẹ́ jẹ̀wẹ́. Òkùnkùn tó gbàlejò ìmọ̀lẹ̀ àtẹ́. Èèwọ̀ ni o, èèwọ̀ ni sẹ́.
Ẹ jọ̀ọ́ sà, gbogbo ẹ̀yin kan, remain one, continue remain one.
Ẹ wà lọ́kan kẹ́ ẹ sì máa jẹ́ ọ̀kan.
Níjọ́ tí mo tó lọ wá ìsọjí káàkiri gbogbo ayé, n tí mo rí kí n tó máa ká tó wá ìsọjí, mi ò rírú ẹ̀ rí. Nígbà tó kó oṣù kan, ah, owó wọ́n dà pé mi ò mọ ohun tó ń jówó. Mo fẹ́ lè rí kíní nílẹ̀ kí n pè lówó, kí n lè léyìí tí a rí. Ọ̀dà mo fẹ́ jẹun, owó á wá. Àwọn fẹ́ ra nǹkan báyìí, owó á wá. Ṣùgbọ́n ọ̀rọ̀ ìsọjí Ìjẹ̀bú Igbó, torí pé mo sọ yẹn, ọjọ́ 3 àbọ̀jọ́ 4 wàhálà dé. Ah. Wọ́n á ẹ̀ka ń ta àwọn nǹkan kan lójú àlá. Nígbà tó di ọjọ́ kan, mo pàdé àwọn èèyàn mẹ́sàn-án kan. Mo kàn rẹ́rìn. Mo rí i pé mo ń fẹsẹ̀ rìn bọ̀. Mo ti fẹsẹ̀ rìn dé wàwá àwa Ìjẹ̀bú, àwa Ìjẹ̀bú. Mo ti fẹsẹ̀ rìn dé bẹ́ẹ̀. Èmi àtàwọn ọmọ mi fẹsẹ̀ rìn bọ̀ wà wà. Nàbà di dúró bẹ́ẹ̀. Ó sanwó bóde. Ah, Mo ní Ọlọ́run gbọ́, ẹ̀ ní gbowó bodè yìí mọ́. Owó bodè ti jẹ́. Ọ̀sẹ̀ owó bodè ni. Mo ní ẹ̀ ní gbowó bodè yìí ránṣẹ́. Ẹ tún máa gbọ́ aṣojú wọn bẹ́ẹ̀ bí ẹ̀ ní gbowó bodè mọ́, mo sọ fún yín o. Owó bodè kílẹ̀ ń gbà? Wọ́n lẹ́nikẹ́ni tí ó wọ ìlú ìṣerere tí ó bá sanwó bodè kò ní ṣe.
That anybody that is coming to here to this town to be successful will pay them tax.
Bí ẹnikẹ́ni bá dẹ̀ jáde lọ tó bá lọ sọ ire pé òun fẹ́ kó wálé, yóò tún sanwó bodè. Tí ò bá ti sanwó bodè, wọn ò ní jẹ́ kó wọlé mọ́, kó dúró sọ̀hún.
And whosoever is a citizen that is coming back home and he wanted to prosper in the town must pay them tax.
Àmọ́ sọ tó bá yá. Ìyẹn ìsọjí òní. Àbọ̀ gbọ́ tá à ń wí ni mo lẹ́yìn ni ọ̀gbọ́ tèmi. Ẹ̀yin ọmọ, ẹ fún mi ní kòbókò tó wà lọ́wọ́ yín. Why? Bó ṣe parẹ́ nìyẹn. Mo wá jí, mo wá bẹ̀rẹ̀ sí ní rẹ́rìn. Ìyá ni, "À, ẹ̀rín yín ò tí a pọ̀jù, kí ló dé?" Ẹ̀ mo ní máa ṣeré ẹ̀ jàre. "Daddy, I love you." Mo ní love náà nìkan máa ṣe nso love yẹn dáa. Ní tí mo jà lójú ogun sì ṣe ò lè mọ́ irọ́ love náà nìkan mọ́ love sùn. Hallelujah! Ẹ jọ, Olúwa ti dáríjì ọ, àsìkò ti lọ. Ẹ yìí dúró, ẹ pe orúkọ Jésù nígbà mẹ́ta.
Call the name of Jesus Christ three times.
Olúwa, láti òní lọ, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ àti májẹ̀mú, gbà mí lọ́wọ́ ọ̀tá.
Lord, henceforth, according to your word and the covenant, deliver me from all my enemies.
Ẹ mọ̀ gbọ́ o, ọ̀tá méjì ló kọ́ fẹ́ gbàdúrà fún ọ, ìgbà mẹ́ta là ń lọ.
You want to pray for two enemies.
Gbà mí lọ́wọ́ ọ̀tá tí mo fi àìmọ̀ fi ara mi lé lọ́wọ́.
The one I have committed myself to unknowingly
Tàbí tí ó mọ̀ ọ́n mọ̀
or intentionally
tí mo kàgbákò rẹ̀.
I encounter him.
Gbà mí lọ́wọ́ rẹ̀ lónìí. Ó yá, ó yá, ó yá, ó yá, ẹ gbàdúrà bẹ́ẹ̀.
Deliver me from such
Oh. Jésù Olúwa wa, kí ló ṣe? O tún ti gbàgbé ni, o tún ti gbàgbé ni. Ah, ẹ kó òní rẹ̀sùrẹ̀sù. Olúwa bá èṣù nínú ayé yín. Ṣé a rí gbogbo yín tẹ́tí gbówó bodè lọ́wọ́ yín? Gbogbo owó ibodè yín pátá lọ́wọ́ máa fún yín lómi padà.
Amen.
Ẹ sọ fún gbogbo ẹ̀yin, gbogbo àwọn àjẹ́ tí ń bẹ nílùú yìí. Mo ń bọ̀, ẹ lọ́wọ́ múra mi bó wà nílùú yín. Màá fi yé baba ńlá yín pé tí Ọlọ́run mi nílẹ̀ yìí. Ẹ dúró dáadáa. Ìta tó fi ń gbàdúrà yẹn ń bí mi nínú.
Stand right. Pray with zeal.
Olúwa, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ,
Lord, according to your word,
gẹ́gẹ́ bí ìlérí àti májẹ̀mú rẹ, gbà mí lọ́wọ́ ọ̀tá lónìí.
the promises and the covenant, deliver me from enemies today.
Ọ̀tá tí mo fà ìmọ̀ fira mi lé lọ́wọ́ tàbí tí mo kàgbákò rẹ̀.
The enemy I genuinely committed myself to, the one I
Ó yẹ gbàdúrà bẹ́ẹ̀. Gbọ́ sókè. Sọ bẹ́ẹ̀, gbà mí ó, wí bẹ́ẹ̀. Ìtara ẹ ti lọ rẹ̀, arábìnrin tó wà lókèlókè yẹn. Jésù Olúwa wa. Ẹ pe orúkọ Jésù nígbà mẹ́ta.
You call the name of Jesus Christ three times.
Olúwa, gbà mí lọ́wọ́ ọ̀tá
Lord, deliver me from all my enemies.
tí ẹ̀gún ẹ̀jẹ̀ fi mí lé lọ́wọ́.
With the ancestral curse, blood, ancestral blood has committed me unto.
Tí ìdílé fi mí lé lọ́wọ́. Ó di mélòó? Ẹ̀gún ẹ̀jẹ̀ sọ́mọ tó máa ẹ̀.
Ancestral blood.
Ayé ò sí, àmọ́ sọ tó bá yá.
There is no time, we will explain later.
Gbà mí lọ́wọ́ kí ni mo pè é?
Ancestral blood
Tí ẹ̀gún ẹ̀jẹ̀ fi mí lé lọ́wọ́.
has committed me to ancestral crisis.
Tí ẹ̀gún ìdílé fi mí lé lọ́wọ́. Ó yá, ẹ gbàdúrà, ẹ gbàdúrà, ẹ gbàdúrà. Orí ẹ̀ ò ní burú. Yes.
Jésù Olúwa wa. Ẹ jẹ́ á gbàdúrà kan tó kù sí. Olúwa, gbà mí lọ́wọ́ ọ̀tá ara mi.
Me from myself.
Bíbélì wípé nígbà tá a wádìí ọ̀tá títí tá a rí, àwa parí ẹ̀ sí mi.
The Bible says, When we inquire about enemies, ní ọ̀tá rẹ̀.
Ọlọ́run wá wá sí ó ní ará ilé ènìyàn Ní ọ̀tá rẹ̀.
One's people's family are his enemy.
Ta ni ará ilé rẹ tó jẹ́ ọ̀tá rẹ?
Who are your members?
Ẹ́ ẹ́ ẹ̀ṣẹ̀ rẹ ni.
It's our sin.
Ẹ̀ṣẹ̀ rẹ ni.
It's our sin.
Ó ní nígbà tí ènìyàn ṣẹ̀, ó kùnà kínní ògo Ọlọ́run.
When we sin, we fall short of the glory of God.
Ọlọ́run ò dédé ń kígbe pé mọ́ dẹ̀ṣẹ̀, mọ́ dẹ̀ṣẹ̀. Ó ti mọ̀ pé ẹ̀ṣẹ̀ ní àkàsọ̀ ọ̀tá sínú ayé ẹ̀.
God is warning us not to sin. That sin is a step which the enemy will climb into our life.
Olúwa, ṣẹ́gun olùfisùn, ṣẹ́gun olùfisùn, ṣẹ́gun olùfisùn.
When we ask the Lord to conquer the accusers,
Ẹ̀ṣẹ̀ rẹ ní ọ̀tá ń fi sùn tó sì ń jàre rẹ níwájú Ọlọ́run.
it is our sins that the enemy is reporting.
Ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ pé, ẹ pé. Ẹ jọ, kí ni Jóòbù ṣe? Ẹ̀ṣẹ̀ wo ló dá?
What was the sin committed by Job?
Èṣù dẹ̀ lọ, Ọlọ́run ràn mí lọ́wọ́.
And Satan went to God and asked God he appealed to God against him.
Ọlọ́run ní ìrànlọ́wọ́ ló fẹ́? Mo rí pé òun lọ káàkiri, mo ti mọ tó bá wà. Èṣù ní kí lòun bá wá? Ẹ ebi torí Jóòbù ló ṣe wá. Ebi mo rí pé kò sẹ́ni bíi tiẹ̀ láyé. Ọlọ́run jẹ́rìí ẹ̀.
God trusted him.
Ṣùgbọ́n lẹ́kẹ̀ẹ́ gbogbo rẹ̀, ó ní yọ̀ǹda ẹ̀ fún mi.
But said, "Release him unto me."
Ẹ̀ṣẹ̀ wo ló dá?
What was the sin he committed?
Òótọ́ èkó lọ padà, ṣùgbọ́n
Though he restored all those things lost,
ṣùgbọ́n ohun tójú Jóòbù rí, mo dá sí mẹ́wàá ọlọ́mọdé ojú ẹ̀rí kan.
Amen.
Ẹni tí ò dẹ́ṣẹ̀ nù o, ìwọ wà ń dẹ́ṣẹ̀, ó ń dẹ́ṣẹ̀, ìwọ ló fìrẹ̀ ilé ọ̀tá lọ́wọ́. Yọwọ́ kó òun ẹ̀ṣẹ̀ pátápátá. Mọ́ jà mọ́, mọ́ ṣèpè mọ́, mọ́ ṣàgbèrè mọ́, mọ́ lu jìbìtì mọ́, mọ́ purọ́ mọ́.
Let us all depart from sin. Don't fight again. Don't curse again. Don't fornicate. Don't dupe people. Don't lie.
Kíyèsí ọ̀rọ̀ Ọlọ́run dáadáa.
Observe the word of God very well.
Tí o bá ń ka ibi tí òfin Ọlọ́run wà,
If you read the law of God,
tí o bá ń kà déédéé, yóò máa pa ọ láyà láti dẹ́ṣẹ̀.
if you read it regularly, you'll be afraid to sin.
Á dẹ̀ máa fún ọ ní ìmòye sí ìgbésẹ̀ tó dáa láyé rẹ̀.
And it give you the light to the best step in your life.
Bí ẹ ti dúró lẹ́dúró, ẹ wò mí dáadáa. This is by February, by God's grace, my clock is 42, 45 nínú iṣẹ́ ìránṣẹ́ tó lọ́n gbé mi lọ́wọ́. Mi ò fi nǹkan kan mọ́ Kristi rí. Mi ò sì lè fi kankan mọ́.
I've never had anything to the name of Christ, and I can never do.
Mi ò lè sọ iye babaláwo tó ti rí gbàlà nípasẹ̀ iṣẹ́ ìránṣẹ́ mi.
I cannot number the herbalists that the Lord has saved through this ministry.
Mo rà àánú gbà láti ní ìjọ ní mi náà, gbogbo ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àbújá sọ̀rọ̀ sá bẹ́ẹ̀ ni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, gbogbo ìjọ wà bẹ́ẹ̀, area north. Ẹ fẹ̀ṣẹ̀ sílẹ̀.
All the sad sin.
Ẹ̀ṣẹ̀ yẹn ni ọ̀tá ilé.
Sin is the inner problems that will open door to the external ones.
Tí sílẹ̀kùn fún kíni? Mo ní ká mọ̀ lóògùn sí ẹ, mọ̀ sọ ògùn sí ẹ. Bàbá, tó o bá ti lóògùn sínú ilé, tí n bá mú àṣẹ tí n bá ta, yóò ràn ọ́.
If you have arms and charms at home, if I have the virtue and I use it, it will affect you.
Oògùn tó o ní sílé ni olè ilé tí ó ṣe kíni òun yóò ṣílẹ̀kùn fún tìta náà.
The charms and hands will attract themselves.
Kí ló gbọ́ná ẹ̀dùn náà? Ọ̀tá rẹ̀ sinmi lẹ́gbẹ̀tugbẹ̀tu, ìwọ náà sinmi lẹ́gbẹ̀tugbẹ̀tu, ayé yín méjèèjì ti bàjẹ́ papọ̀.
You and your enemy depend on the same thing. You know you are ruined already.
I'm a Chelsea, you are Arsenal, Arsenal àbí kí náà ń pè? Mo ń ṣàpẹẹrẹ ni o. Mi pátá tèmi tí mo fi ń play ball, tí mo fi ń win, Arsenal rẹ ò gbọdọ̀ lò. Tọ́jú pátá kan lájọ máa lò, draw lágbà kó lórí kínní. Ọ ní ṣẹ́gun ọ̀tá, bó ti rí nìyẹn. Dáfídì ọba, ẹ wo dáadáa, ẹ wo dáadáa. Àwọn kan sọ pé Dáfídì ló dẹ́ṣẹ̀ jù. You are stupid láti sọ pé Dáfídì ló dẹ́ṣẹ̀ jù. Ta ló mọ Ọlọ́run jù? Ta ló rí Ọlọ́run jù?
Knew God? Who sees God?
Ta ló mọ ohun tọ́lọ́run ò fẹ́ jù?
Who know what God likes?
Ẹ lọ wádìí Dáfídì dáadáa.
David the king knew all.
Ó bọ́ sí gbangba ìta.
He came to the open yard.
Israẹli wọ́n mú ìjà lọ́wọ́.
The same kankan ìjà náà tí Israẹli mú lọ́wọ́ náà ni Philistine mú lọ́wọ́ o.
They were at the battlefield.
Ṣùgbọ́n Philistine wá ní ohun ìjà tó yàtọ̀. Àwọn sẹ̀pọ̀n náà, àwọn Ṣàngó, àwọn Ọya, ó di gbogbo ẹ̀ mọ́ra. Ẹ lọ ka ibẹ̀ yìí dáadáa. Ṣùgbọ́n nígbà tó kọ Dáfídì, ó dẹ̀ bọ́ síta, ó kó gbóná dànù, ó kó dànù, ó bọ́ ẹ̀wù rẹ̀ dànù.
Other curses. And when it was the turn of David, he removed the armor that was put upon him.
Ó ní mo tọ̀ wá ní orúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun.
And he said, "I come to you in the name of the Lord the The Lord of the Israelites, whom you mock.
Ọlọ́run Ísírẹ́lì, ẹni tí ìwọ gàn. Ísírẹ́lì tó lọ́lọ́run ò mọ̀ pé wọ́n ní Ọlọ́run.
The Israelites don't knew they have God.
Yóò fi fún mi lónìí, wọ́n fi orí rẹ̀ fún ẹyẹ ojú ọ̀run jẹ. Lónìí ni ló bá fi yé gbogbo ènìyàn pé Ọlọ́run kò ti pa idà àti ọ̀kọ̀ gbanilà.
That the Lord did not save this sword and javelin.
Tó bá jẹ́ pé nǹkan náà náà sinmi lé, yóò pa Dáfídì nípakúpa.
If they had depended on the same thing, he would have killed David mercilessly.
Nígbà tí Ọlọ́run máa fi agbára rẹ̀ hàn, Dáfídì ò ní lọ́kàn yìí pé òkúta tó ń sà tó ń fi pẹyẹ lòun fi pààyàn.
When God was David did not have it in mind that he's going to use that stone.
Ṣùgbọ́n nígbà tó ti jẹ́wọ́ Ọlọ́run níbi tó dé yẹn,
But as he confessed God at that point, God mixed with him and he brought the stone.
Ọlọ́run dàpọ̀ mọ́. Ó mú òkúta jáde, ó fi sínú kànnàkànnà.
He put it into the catapult.
Kò fi pààyàn rí, kò lè gbàgbọ́ pé yóò pààyàn sá.
He has never used it to kill, but the ones that holds power mixed with it.
Ṣùgbọ́n ẹni tó ní gbogbo agbára ti dàpọ̀ mọ́. Ó fà báyìí gbéra.
And he used it.
Ó kú wèrè ńlẹ̀.
And Goliath died gallantly.
Ta lẹ́ni tó sọ pé òun ga jù ọ lọ?
Who is that person that said is greater than you?
Ìwọ ló ní Ọlọ́run tó ga jù ẹni tó ga lọ.
It is you that don't have the highest God in order.
Ẹ dúró dáadáa lẹ́ẹ̀kan sí. Ẹ pe orúkọ Jésù nígbà mẹ́ta.
Call the name of Jesus Christ three times.
Olúwa, gbà mí lọ́wọ́ inú mi.
Lord, save me from that enemies within.
Gbà mí lọ́wọ́ kí ni mo pè é?
Ọ̀tá inú mi, the enemy within.
Ẹ máa wo ẹni tí ò rí gbàlà lálẹ́ yìí o, ibi ìlú tó máa nítara ju o. Gbà mí lọ́wọ́ ọ̀tá inú mi.
Within. Deliver me from the enemy within me.
Ẹ̀ṣẹ̀ búburú tí mò ń dá yẹn, gbà mí lọ́wọ́ rẹ̀.
The wicked sin which I commit, Lord, deliver me from it.
Kí n má bàa padà sọ́wọ́ ọ̀tá mọ́.
So I will not go back to the hands of the enemy.
Ó yá, gbàdúrà bẹ́ẹ̀. Jésù Olúwa wa. Mo fẹ́ gbàdúrà fún ẹ̀yin ènìyàn. N bá ti gbàdúrà fún yín lálẹ́ ìtàn, dúró ṣe ìtọrẹ àánú tó yẹ kó o ṣe.
After I pray with you, Do the offering you're supposed to do.
Bí wọ́n bá là nínú ilé rẹ,
If they have never prospered in your family,
mo jẹ́jẹ́ lórúkọ Olúwa,
I promise you in the name of the Lord,
ìsọjí yìí yóò là ọ́.
this revival will prosper you.
Bàbá, mo wá yáwó lọ́tún ló sì gbà tó mo fẹ́ bẹ̀rẹ̀, mo fẹ́ wá sọjí. Nígbà tá a fẹ́ jẹ́ ká gbéra kó ọ̀tún la mọ́tò tá a ti ń lò tí èso ọdún 10 náà bá ní nǹkan yọnu ń bẹ̀. Èkejì náà nǹkan yọnu. Èló ní òun náà wà? Wọ́n ní 280,000. Ẹ kéde kan báyìí, ilé náà tún yọnu. Èló ní yẹn máa ní 300,000. Kí láti ṣe? A sì gbọ́dọ̀ lọ. Wọ́n á dáhùn, ọkọ̀ dúró náà ni. Mo ní Ọlọ́run, ẹ òpè wòlíì ní sọ pé Olúwa tó ẹ pé wọ́n ló rán mi, kò dá olójú nù. Olúwa, nítorí iṣẹ́ rẹ ni mo fẹ́ lọ ṣe. Ó dẹ̀ fi hàn mí ìtara àwọn ènìyàn tí tó fẹ́ mi fún tó fẹ́ ìsọjí yìí. Ẹ bọ́n gbọ́ o, tó bá jẹ́ pé ìtara wọn ní ìyìn lójú rẹ, tó sì mọ èrò ọkàn mi sí nǹkan yìí, pèsè. Ó kù ọ̀la. Ẹ dáhùn, ó kù ọ̀la tá a máa wá láìsẹ̀ lọ ṣe gbogbo tá à ń ṣe lọ́sẹ̀ lọ ní lọ́wọ́ ìsàdé wọlé gbùrùgbùrùgbùrù. Àwa wà nú ọkọ̀, àwa ń bọ̀, ẹnìkan wá pè mí, ẹ lò ó, ṣé ò sí? Ẹ jọ, mo fẹ́ fún yín lówó kan ni. Èlò kí ni owó kí ni? Ẹ bọ́ sàwọ́rí ẹni, ẹ wá gbà fúnra yín. Èló ló fún mi? ₦200,000. Mo ní ẹ ẹ ẹ ẹ alága ìsọjí dà? Adégún ó ti lọ àbí kí ni mo ti wí? Adégún ẹ o, mo ní kó wá gbà, ẹ ti wá gbà, ẹ gbà, ẹ mọ̀ lọ, ẹ mọ̀ lọ. Ẹ tẹ̀sẹ̀ bó tó yẹ o, ọ̀padà ó yá, ẹ tẹ̀sẹ̀ o, Ọlọ́run o. Láti gbà náà, bàbá mi ò lè sọ pé ìṣe tí mo wọ bí gángan, mi lè sọ yí báyìí tó wọ́ mi rè.
Ẹ má gbàgbé, mo ní Olúwa tó yẹ pé ìtara àwọn ènìyàn tó fi hàn mí, tó fi ìtara kan hàn mí. Mo fẹ́ gbàdúrà. Mi ì tí ì débi ìbùkún, à ń bọ̀ níbi ìbùkún. Alẹ́ níṣẹ́ ẹni bá ní kò mọ̀ ní ni ò ní ní. Orúkọ Jésù. Ah, orúkọ Jésù. Yorùbá mo fi ń gbàdúrà mọ́ sí èmẹ́ ẹ̀. Àmì làmì ń jẹ́. Ń bá ní Father in the name of Jesus, ó lè sọ pé èmẹ́ ẹ̀. Èbó sí èbó nù. Ah. Orúkọ Jésù. Gbogbo ẹni tó ń sàmì pátá lálẹ́ yìí kẹrí àmì. Now mo pàṣẹ ní orúkọ Jésù. Gbogbo ẹnikẹ́ni tó ń bẹ lórí pápá yìí tí agbára òkùnkùn ti dì mọ́ lọ́nà kan tàbí lọ́nà míì, Olúwa yọ ọ́. Olúwa já ọ gbà. Yes, Olúwa já ọ gbà. Olúwa já ọ gbà. Gbogbo àwọn ọ̀tá tí ò fi ara yìí lọ́wọ́, kọ́lọ́ kó gbà lọ́wọ́ wọn, kó gbà lọ́wọ́ wọn, kó gbà lọ́wọ́ wọn. Yé yé, kó gbà lọ́wọ́ wọn. Yes, kó gbà lọ́wọ́ wọn. Torí o ò gbọ́dọ̀ kú sí wọn lọ́wọ́, o ò gbọ́dọ̀ ṣubú sí wọn lọ́wọ́. Mo ní o ò gbọ́dọ̀ kú sí wọn lọ́wọ́, o ò gbọ́dọ̀ ṣubú sí wọn lọ́wọ́. Ọlọ́run kó gbà ọ́ lọ́wọ́ wọn. Gbogbo agbára tó fi ń jorúkọ lórí rẹ kí o di asán. Yé, gbogbo agbára tó fi ń jorúkọ lórí rẹ, àwẹ̀ o, lórúkọ Jésù, kó di asán, kó di asán. Agbára tó fi ń jorúkọ lórí rẹ nínú ẹ̀mí, tó fi ń jorúkọ lórí rẹ nínú ara, agbára tó fi sọ ọ́ di ojo, tó fi sọ ọ́ di ọ̀tá Ọlọ́run lórí ayé rẹ, lórí orúkọ rẹ, agbára yẹn bàjẹ́. Ẹ̀jẹ̀ Jésù kó bo gbogbo yín. Ẹ̀mí ẹ̀ṣẹ̀ tí í ṣe tó máa ń ṣílẹ̀kùn fún ọ̀tá lọ́nà gbogbo kó jáde kúrò nínú rẹ, kó fi ayé ẹ̀ sílẹ̀. Mo ní kó fi ayé ẹ̀ sílẹ̀. Ẹ̀yin ikọ̀ àti ìríjú wọ̀nyí, ẹ̀ ní dààmú. Gbogbo ìdààmú tẹ́ ní lórí ìpè, lórúkọ Jésù, kó fò dànù. Á pàdé lọ́la. Jésù Olúwa wa.